Ó ti tó gbogbo ntọ́lọ́run ṣe lóore.
Torí pé n tó ṣe fún wọn kò tó álámù.
Ntọ́lọ́run ṣe fún wọn kò tó ń tó ṣe fún gbogbo àgbáńlá ayé.
Ọ̀ á yin ọba tó ṣe fún wa pé ní Rabbul Alamin. Ó ti jẹ́ kí Ọlọ́run wọn mọ̀ pé ọmọ wípé n tó ṣe fún mi yìí, ó tún ṣe n tó jù bẹ́ẹ̀ lọ fáwọn mi náà.
Ntọ́lọ́run ṣe fún mi yọ tún ṣe ń tó ju bẹ́ẹ̀ lọ fáwọn ẹlòmíì inú àgbáńlá ayé náà làwọn náà ṣì wà.
Òun ni a fi ń dúpẹ́.
Òun la fi ń dá ọpẹ́.
Òun la fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Òun la fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lákọ̀ọ́kọ́.
Lákọ̀ọ́kọ́.
Ní ààyè wa.
Láyé wa.
Ààyè ọmọ ìyá wa.
Ayé ọmọ ìyá wa.
Ààyè Babalágége.
Ayé Babalágége.
Iná àláwa yìí.
Òun láwa yìí.
Bàbá wa Mufasiru.
Bàbá wa Mufassir.
Bàbá wa Sanusi.
Bàbá wa Sanu Sheikhu.
Àwọn náà ẹsẹ̀ parí àdúrà tán.
Àwọn náà ṣe parí àdúrà nísìnyí.
Naam, ààyè yìí.
Ayé yìí.
A bá àwọn tí wọ́n lóore dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn tí wọ́n ní oore gan bá wọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹni àkọ́kọ́.
Ẹni àkọ́kọ́.
Òun náà la fa gba Sheikh Inda Salati.
Òun làfa gbà Mawlana Sheikh Ahmad Ar-Rifa'i Inda Salati.
Ẹni ẹlẹ́ẹ̀kejì.
Ẹni ẹlẹ́ẹ̀kejì.
Òun náà ni Mawlana Sheikh Adam Al-Allamatu Sudani.
Òun ni Mawlana Sheikh Adam Abdullahi Ilori.
Àwọn méjèèjì yìí.
Àwọn méjèèjì yìí.
Wọ́n jọ papọ̀ bíúdi ilé Salati.
Wọ́n jọ papọ̀ bíúdi ilé Salati.
Ní fatara tí Ọlọ́run ní kí Sheikh Adam àti Sheikh Inda Salati ó papọ̀.
Lásìkò gbàtàfàǹdà àti Sheikh Adam lò wọ́n papọ̀ bíúdi tí ń jẹ́ ilé Salati.
Tí àfàǹdà ń jẹ́ aṣáájú.
Tí àfàǹdà ń jẹ́ aṣáájú.
Tí Sheikh Adam fi wọ́n sípò bàbá.
Tí Sheikh Adam wá fi wọ́n sípò bàbá.
Wọ́n jọ wá papọ̀ bíúdi mọ́rkàsì ni.
Wọ́n jọ wá papọ̀ bíúdi mẹ́ríkàsì ni pẹ̀lú Mọ̀lánà Sheikh Ahmad Rifai.
Ọ̀nà méjèèjì tí wọ́n bíúdi yìí, ọ̀nà méjèèjì wọn ló wá di ògo ayé lónìí.
Òun ló wá dògo ayé lónìí.
Ní gbogbo ohun tí ń jẹ́ láyé lónìí.
Láyé lónìí.
Ilé Salati.
Ilé àfàǹdà ń lé Salati.
Tá a bá ń sọ̀rọ̀ nípa tọ̀ríkà Kàdíríyà.
Nípa tàríkà Kàdíríyà.
Ààhùn òkè náà ni.
Ọ̀gá ni wọ́n.
Tó bá a bá wá ń sọ̀rọ̀ nípa mímọ̀.
Ọ̀rọ̀ nípa mímọ̀.
Èyí tí ń bá gbogbo, tí ń bá náà mu, tí ń bá òní mu, tí ó sì máa bá ọ̀la mu.
Tí ó sì máa bọ́ làmú láyéláyé.
Agége ni.
Agége lọ̀gá wà.
Naam, méjèèjì, àwọn méjèèjì yẹn jọ bíúdi ẹ̀.
Méjèèjì yẹn wọ́n jọ sóre fúnra wọn ni.
Tó bá wá jásí wípé ní tí wọ́n bíúdi ń jọ náà.
Ní tí wọ́n bíúdi ńjọ́ náà.
Nígbà tí wọ́n ń bíúdi ẹ̀.
Nígbà tí wọ́n bíúdi ẹ̀.
Àwọn ìdáyé.
Àwọn ìdáyé.
Àṣekèjẹ pé àwọn ọmọ tí wọ́n bínú nìkan ni wọ́n bíúdi ẹ̀, wọ́n bíúdi ẹ̀ fáwọn ọmọdọ́mọ.
Kọ́ ni wọ́n bíúdi ẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọ nǹkan tó ń bọ̀ wá.
Ẹlòmíín ṣe wàhálà, ọmọ rẹ̀ nìkan náà ni ó jẹ wàhálà rẹ̀. Báwọn ọmọ rẹ̀ bá ti kú mẹ́, jíìlù tí ó tẹ̀ láwọn ọmọ rẹ̀ kò ní dọ́dọ̀ ànáfíìd.
Àwọn grandchildren rẹ̀, oore rẹ̀ ò ní dọ́dọ̀ wọn, ọ̀dọ̀ àwọn ọmọ rẹ̀ nìkan lọ.
Ọ̀dọ̀ àwọn àbúnáwò lórí ó parí sí.
Ọ̀dọ̀ àwọn ọmọ nìkan lórí ó Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn afá kan.
Ó ṣe é bẹ́ẹ̀ fáwọn àfa kan. Wọ́n lo dáwúlà, àwọn ọmọ wọn gbà á.
Àwọn ọmọ wọn gbà á.
Ó sì parí lérí àwọn ọmọ wọn náà.
Ó sì parẹ́ bẹ́ẹ̀ bí ìgbà tí wọn ò jáfa lé wọn rí.
Àwọn kan sì lo àǹgbà wọn ti kú òun bẹ́ẹ̀ náà lọ parí.
Àwọn kan lò, àwọn nìkan ni wọ́n lò, kò sàn lérí ọmọ.
Mọ̀lánà Shehu Ndasalati, Mọ̀lánà Sheikh Adamu, àwọn tí wá bíúdì, wọ́n bíúdì ẹ̀ ń jọ́nà tí wọ́n ń bíúdì ẹ̀ bí ṣékèlè anfus, wọ́n ń bíúdì ti àwọn àrọ́mọdọ́mọ àrọ́mọdọ́mọ.
Àrọ́mọdọ́mọdọ́mọ wọn ti ṣe pọ̀ mọ́.
La ta'dada laha.
Tí ò ló ń kà.
Wọ́n ti bíúdì ẹ̀ pọ̀ mọ́.
Wọ́n ti bíúdì ẹ̀ pọ̀ mọ́.
Ngbà mo wo ń wo kíní kan jò ní mo wá rí ọmọ Sheikh Juma tó sọ̀rọ̀ nípa hijab, àbí? Ah ah, mo wá dúró, mo ní ah ah, ṣé wípé Mọ̀lánà Sheikh Adamu ti parí gbogbo ẹ̀, àtàrọ́mọdọ́mọ àtàrọ́mọdọ́mọ, kíní yẹn wọ́n máa continue, wọ́n máa continue ara ẹ̀ continue sí ni.
Àwọn incoming generation tún nìyí o.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Báwọn àáfàá bá wa parí nǹkan kalẹ̀.
Báwọn afá bá parí nǹkan lẹ̀.
Kì í ṣe pé gbogbo àwọn tí wọ́n kì í jẹ́ pé gbogbo àrọ́ gbogbo ọmọ kí ó rí nù hasu.
Gbogbo ọmọ Òun kọ́ ní ó rí inú gift tọ́lọ́run fún wọn yẹn.
Gbogbo àrọ́mọdọ́mọ kí ó rí nù hasu.
Àrọ́mọdọ́mọ kọ́ ní opportunity yẹn.
Àwọn kan náà lọ́rọ̀ wọn máa pick.
Àwọn kan bẹ tọ́lọ́run tún máa pick.
Tí wọ́n máa jẹ́ ìrántí àwọn tàná tí wọ́n ṣe wàhálà ni.
Ìrántí àwọn tàná tí wọ́n ṣe wàhálà.
Torí kíní bá a bá ní tara wa jẹ, kíní wọn kì í kárí o.
Tá a bá ní tara wa. Kì í kárí o.
Kì í kárí o.
Kì í kárí.
Ẹ má jẹ́ àtàrà wa o.
Kì í kárí o.
Wọ́n dà bàbá wọn ṣiṣẹ́ kalẹ̀, àwọn ọmọ jẹ.
Àwọn ọmọ jẹ.
Gbogbo ọmọ kì í jẹ mí o.
Ọmọ tọ́lọ́run bá nílò ní ó píìkì.
Èyí tọ́lọ̀ ń bá sàlẹ́sà látọ̀dọ̀ rẹ̀ wá.
Tọ́lọ́run sá alẹ́ sá látọ̀dọ̀ ẹ̀.
Tí iṣẹ́ àwọn tó bí ní ti wá ṣiṣẹ́ kalẹ̀, yọkàn jẹ́ kí ní àjò tí ọ yá kò ní ṣe wàhálà mọ́ ni. A máa ti sàálẹ́sà pé bí ó ti rí nu, bí ó bá jáde nù dílé nì, yọ padà débi tí ń lọ ni àmọ́jọ́ lè lọ.
Ó nàró àmọ́jọ́ lè pẹ́.
Inú àwọn tí inú iṣẹ́ tí Ṣéhù Ndásàlá ti ṣe.
Inú iṣẹ́ Ṣéhù Ndásàlá ti.
Inú àrọ́mọdọ́mọ lẹ́yìn wà.
Inú àrọ́mọdọ́mọ lẹ́yìn wà.
Inú ẹ̀ Mọ̀lánà Nakibul Ashrafi wà.
Inú ẹ̀ Mọ̀lánà Nakibul Ashraf.
Inú ẹ̀ Ṣéhù Halqa wà.
Inú ẹ̀ Ṣéhù Halqa.
Inú ẹ̀ ní Ṣéhù Abdullahi Ọlọ́run Tóyìn Sàlátì wà.
Báwa Amirul Wa'izi.
Inú ẹ̀ tún wà láwọn tí wọ́n tún bẹ lẹ́yìn tiyín náà.
Àwọn tí wọ́n tún bẹ lẹ́yìn tiyín náà.
Inú ẹ̀ ni wọ́n wà.
Inú ẹ̀ ni wọ́n wà.
Mo wá bá yín, mo bá bàbá wa Sheikh Al-Qadiriyya.
Mọ̀lánà Saiful Qadiriyya.
Àbá yín dúpẹ́.
Lọ́dọ̀ Ọlọ́run.
Abayín dúpẹ́ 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 lọ́dọ̀
Abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Amdan yuwafi àbí ni'amahu wa yukafi masidahu. Ọpẹ́ ní labayín dú lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ní labayín dá lọ́dọ̀ Ọlọ́run.
Torí pé project yìí ó kọjá ẹrù ẹnìkan.
Project yìí Ó kọjá ẹrù ẹnìkan.
Bẹ́ẹ̀ yẹn bá ń serú nǹkan báyìí,
Èèyàn bá ń ṣerú nǹkan báyìí,
ẹlòmíì ó sọ fáwọn ìyàwó ni wípé
ẹlòmíì ó sọ fáwọn ìyàwó ńlé.
Táyì parí project yìí, alẹ́ má fẹ́ràn jẹun o.
Mo lè má ro jẹ sílé o.
Alẹ́ má fẹ́ràn jẹun lé o.
Ọdún lè dé kí n má ra sọ o.
Ọdún lédè kẹ́ ẹ má ra kẹ́ ẹ má rẹ̀ ọdún o.
Wọ́n lè sì náwó lé yín má pè mí o.
À ń ṣe nǹkan kan lọ́wọ́ ni o.
À ń ṣe project lọ́wọ́ o.
Ẹ̀yin náà sì máa ń tà ń ṣe o.
Ẹ̀yin náà sì mọ tá à ń ṣe lọ́wọ́.
Àmọ́ project yìí, Ọlọ́run ń ṣe kọ́ wá díwọ́ bá a ti ń na tẹ́lẹ̀.
Project yìí, Ọlọ́run ṣe kò tún díwọ́ kí sẹ́fù tún máa tẹ̀wọ́.
Bọ́yẹ̀ lẹ́yìn wípé ń tún pọ̀ sí jù bẹ́ẹ̀ lọ.
Ń pọ̀ sí jù bẹ́ẹ̀ lọ ni.
Inú rẹ̀ ní kọ́sí mu ń gbà ó dé tó ní bàbá oníṣẹ́fù ní òun tẹ̀ ń tẹ̀ kíní òun tẹ̀ kíní òun tẹ̀ kíní òun.
Àtẹ̀wò bàbá tẹ̀ ẹ́ ó wọlé àkáǹtì mi ó fa ibùdó.
Adu ọpẹ́ ní fọlọ́hún.
Alhamdulillah.
Àmì èyí tí mo fẹ́ àfáwọn àgbáyé sí alúnákàrí.
Mawlana yas'alunaka anil Ilori.
Anil Ilori.
Anil Ilori.
Ń jásí wípé àwọn náà tún jẹ́ rọ́mùsù babalágége níyà
Àwọn náà tún jẹ́ àdírẹ́sì babalágége ní àyè.
Torí pé iṣẹ́ baba mùdírù lẹ́yìn.
Iṣẹ́ babalágége nílẹ̀ yìí.
Ẹ̀yin.
Ẹ̀yin.
Zayful Qadiriyya.
Qadiriyya.
Àfa yẹsẹ̀ alúnákà.
Àfa yas'alunaka.
Àfa Akínwùmí.
Àfa wa Akínwùmí.
Àfa wa Adéwọ̀lú.
Àfa wa Adéwọ̀lú.
Àtàwọn tó rí bẹ́ẹ̀, kọ́dà àfa Mẹ́kúdí.
Àfa Mẹ́kúdí.
Àtàwọn tó rí bẹ́ẹ̀.
Àtàwọn tó rí bẹ́ẹ̀.
Àfa Haruna Rasheed.
Àfa Haruna Rasheed.
Wọ́n yẹ kọ́ gbogbo yín bẹ́ẹ̀.
Gbogbo wa bẹ́ẹ̀.
Kọ́dà àfa Sataru.
Àfa wa Satar Abẹ́òkúta.
Mùdírù là fa tìyín.
Mùdírù là fa tìyín.
Sheikh Adamu ni àfa tìyín.
Sheikh Adam là fa àfa tìyín.
Torí wípé baba Mùdírù ló fún ẹ̀yin ní Kéwu baba Mùdírù ní ń bẹ lára yín.
Mùdírù ló fún yín ṣáádà báyìí. Kéwu baba Mùdírù ní ń bẹ lára yín, wọ́n tún wá jáná sí fún baba.
Baba ẹ̀ ń tún wá jáná sí fún baba.
Baba tún wá jáná sí fún baba.
Ní jáná sí tó ní dùndún.
Ní jáná sí tó gbádùn pé àwọn olókùn.
Alibarika baba Mùdírù lè yí. Alibarika baba Mùdírù lè yí.
Alibarika babalágége lélẹ́yìí.
Ọmọ kéwu baba Mùdírù lè yí.
Ọmọ kéwu baba Mùdírù lè yí.
Òun mọ sọ fún arafa Haruna Rasheed, Mùdírù Haruna Rasheed. Mo níbi tá a wà yìí, àyè Haruna Rasheed àyè Mùdírù ni.
Àyè babalágége tó ní.
Sheikh Adam baba afa wa àgbà Sheikh Jamal lókè Agodi.
Àgbà Sheikh Jamal Lókè Agodi.
Àwọn ni àkọ́kọ́ ẹni ọkọ sọ̀rọ̀ ni.
Àwọn náà kọ́ rèsì ọ̀rọ̀ yẹn.
Baba Sheikh Jamal kó àwọn ọmọ kéwu jọ.
Ọkọ àwọn ọmọ kéwúlẹ̀.
Wọ́n ní bò lẹ́ mọ̀ wá.
Bó lẹ́ mọ̀ wá.
Wọ́n ní ọmọ Sheikh Yàyà.
Ẹ̀yin lọ́mọ àfa wa.
Ẹ̀yin lọ́mọ àfa wa. Àwọn eré yín ọ̀dà.
Bàbá ní ẹ̀ka yẹn mọ̀ wí bẹ́ẹ̀ mọ́.
Sheikh Yàyà ká àfa yín.
Yàyà tó bí àwa káàfà yín.
Àwa làfa yín.
Àwa làfa yín.
Ọba Sheikh Yàyà lé.
Ọba Sheikh Yàyà rí.
Ọkọ ọkéwú lọ́dọ̀ rẹ̀.
Ọgbà àràfi lẹ́nu wọn.
Àwa làfa yín.
Àwa làfa yín.
Torí bàbá de tọ́ ọmọ yìí pé àfa Yàyà làfa wa.
Àfa Yàyà làfa wa.
Àfa Yàyà ká àfa yín.
Ó ti ká àmọ́ tiẹ̀ kí ó tó
Àfa Yàyà ni àfa tiyín.
Àfa tiyín.
Ẹ gbọ́dọ̀ pé àwa lọ́mọ àfa yín.
Àwọn èso ọmọ àfa yín o.
Àfa yín là wà.
Àfa yín là ń ṣe.
Bọ́dẹ̀ ti rí náà lónìí.
Wọ́n ti rí nù kò dàrú náà.
Gbogbo àwọn láti ìgbà tí baba Mudiru ti dórí khalifa, Gbogbo àwọn tí wọ́n ń jáde fáwùjù kọ̀ọ̀kan lọ́dọọdún kọ̀ọ̀kan, kò sí èyí tí ó jẹ́ àmì.
Mudiru. Gbogbo àwọn tí wọ́n gba sàádà àmì ni wọ́n kẹ́.
Kò sí èyí tí ó jẹ́ àmì mẹ́.
Àmì ni wọ́n bàbá.
Ọlọ́run wá sí ẹ̀yin náà lọ́kàn nínú àmì ọ̀hún.
Wá sẹ́yìn lọ́kàn lódìdí.
Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Gbogbo ayé rí báyìí o, àbí wọn rí o?
Gbogbo ayé rí báyìí, ayé ń rí o.
Iṣẹ́ tí kídímà ṣeré o.
Iṣẹ́ tí khidma, ìṣẹ́lúsìn àfà, iṣẹ́ tí bírè.
Pẹ̀lú àníyàn kan.
Pẹ̀lú àníyàn kan.
Iṣẹ́ tí ṣeré o.
Iṣẹ́ tí bírè o.
Ẹ̀rọ̀jú ayé abẹ́ rí báyìí o.
Ẹ̀rọ̀jú ayé abẹ́ rí.
Ayé Saiful Qadiriyya la wáyé.
Ayé Saiful Qadiriyya la wáyé.
Alfa wa authentic salati.
Alfa wa authentic salati.
Iṣẹ́ tí kídímà àwọn àfa ṣeré.
Khidma àwọn àgbàlagbà.
Ká má jàǹbá àfa ẹni.
Ká má jàǹbá àfẹ́ ni.
Ká má tẹ ojú àfẹ́ ẹni mọ́lẹ̀.
Ká má tẹ ojú àfẹ́ ẹni mọ́lẹ̀.
Iṣẹ́ tí ṣeré.
Iṣẹ́ tí ṣeré.
Ọlọ́run wá dán ẹ̀yin wò yín tí kì í sábà ntí yìí sábà paasi rẹ̀ lọ́lọ́run ṣe fún yín. Ibẹ̀ ló gbé ọ̀rọ̀ yín gbà.
Lọ́lọ́run gbé ọ̀nà yín gbà ẹ̀sìn paasi.
Ibi tí yẹn paasi rẹ̀.
Ibi tí yẹn paasi ẹ̀.
Ibi tí yẹn paasi rẹ̀.
Tí yẹn ti paasi lẹ ti paasi.
Lẹ ti paasi.
Lẹ ti paasi yẹn.
Èmi máa fi ti yẹn ṣe àpèjúwe fún àwọn ọmọ mi.
Bẹ́ẹ̀ ni sà.
Torí eléyìí ọmọ àǹtí mi ni.
Ayakumullah.
Eléyìí èyí tó mú kí n lọ mufti o ti bá wọn kò tó ọmọ ìrọ̀kọ́jọ ọmọ ọdún 9 lọ.
9 bọ̀ ọdún 4.
Ó ti dọ́
Lọ́dọ̀ àtàyè sí.
Ní ti ń bẹ pẹ̀lú wa.
Mẹ́rin.
So bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ohun tó ṣòro ó ṣe.
N tó ṣòro ó ṣe.
Òun ni kí èèyàn máa gbé ọ̀dọ̀ bọ̀dá yẹn.
Kéèyàn ó gbé ọ̀dọ̀ ọ̀nkú yẹn. Pé ọ̀nkù mi ọ̀dọ̀ wọn mò ń gbé ọ̀dọ̀ wọn mo ti ń kẹ́ wọn ni mò ń ṣe àbúrò àbúrò ìyá ẹni ni.
Àbúrò bàbá ẹni ni, àbúrò ìyá ẹni ni, Tí ń jẹ́ bí tó jẹ́ bàbá.
Tó jẹ́ bàbá fún ni.
Fún yàn.
Fún yàn.
Kọ́ ọmọ wa ń bẹ́ ń bẹ́.
Kọ́ ọmọ wa ń bẹ́ ń bẹ́.
Kéèyàn ó sì rí kídímà ṣe.
Kéèyàn ó sì rí kídímà ṣe. Ìmọ̀ ṣòro.
Tẹ̀jẹ̀ lọ́fẹ̀ẹ́ máa lò pé jẹ́ máa lo tẹ̀jẹ̀ kò ní bá.
Kéèyàn orí kídímà ṣe.
Èyí wàá fẹ́ẹ̀lì báwọn.
Èèyàn máa yọ ayọ̀ ẹ̀jẹ̀.
Yóò máa yọ ayọ̀ tẹ̀jẹ̀ pé àkùní bẹ́ mi wí púpọ̀.
Gbogbo àwọn èèyàn máa wá sórí ire, èèyàn padà wá ṣe ríbú last.
ṣe Lọ, wọ́n máa rajà lọ.
Ẹ wá gbé dọ̀ Amirul Jaysh.
Ẹ wá gbẹ́dọ̀ Maulana Amirul Jaysh.
Láti kékeré báyìí.
Láti kékeré.
Ẹ̀yin ń jakọ̀ bí Amirul Jaysh.
Ẹ̀yin jákọ̀ bíi Maulana Amirul Jaysh.
Amirul Jaysh wa ń tọ́ yín.
Wọ́n tọ́ yín.
Ẹ wá kéwú.
Ẹ wá kéwú.
Ẹ wá bẹ̀rẹ̀ sí jánásì.
Ẹ tún wá bẹ̀rẹ̀ sí jánásì.
Ẹ wá ń ṣe xidima.
Ẹ tún wá ń ṣe kídímà.
Amiru wa gbádùn yín débi wípé inú tèmi máa ń rí tí máa rántí jù láyé òun ni wípé bí bàbá ọ̀tẹ́ bá wá ná sí, Amiru wa ni, ah, bàbá ọ̀tẹ́ wa máa gún mi dáadáa.
Gún mi nínú.
Ó change mọ́tò rẹ lọ́dún yìí.
Lọ Mákà lọ́dún yìí.
Ó tún lọ Mákà lọ́dún yìí.
Abálọ́run rẹ̀ yọ.
Abálọ́run yọ ọ́ pàrọ̀ lọ́dún yìí.
Lọ́dún yìí.
Gbogbo ọjọ́ tí bàbá ọ̀tẹ́ bá ti ná sí dáadáa
Jọ́tà bá ti ná sí tó kàn bàbá lọ́nà fún.
Tó kàn wá lọ́nà fún.
Tó kàn wá lọ́nà fún tààràtà.
Àdúà ni wọ́n fi.
Àdúà ni wọ́n fi lé pé bàbá èmi ò rí ogun.
Àdúà ni.
Báyìí mi rí ogun.
Àdúà wọn lọ́sẹ̀ yìí.
Àdúà òun ní í ṣe yìí.
Lójú ayé Amiru lẹ ti ń rí nǹkan ṣe.
Lójú ayé Àmírù lẹ́ ti rí nǹkan ṣe láyé.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Inú tó lágbára.
Nínú tó lágbára.
Tọmọ kéwù kì í sábà lè ṣe.
Ọmọ kéwù kì í sábà lè ṣe.
Fàáfàá.
Fáàfáà.
Òun ni kí ntọ́lọ̀ ń bá wa ṣe fọmọ kéwù náà díẹ̀.
Ọlọ́mọ bá ṣe fọmọ kéwù náà díẹ̀ tí ń dọ́gbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́.
Ó wá kó gbogbo nǹkan yẹn láàfa rẹ̀ lọ́wọ́.
Ó wá kó lé àfa rẹ̀ lọ́wọ́ pé n gbọ́dọ̀ nọ́rùn àfa mi ń bẹ láyé.
Àfa mi ń bẹ láyé. Náà níjọ́ tí bàbá ọ̀tẹ́ ń ṣe máwólúdì last.
Ìjọ tí Maulana Saiful Qadiriyya tí wọ́n ń ṣe mauludi tí bàbá wa Amiru Jésù ṣe last.
tí Amiru fi kú. Tí bàbá Amiru Jésù fi kú. Mo wá wò Mo wá wò ń gbà náà.
Fún wọn. Mauludi náà ó kẹ́rẹ̀ gẹ́jígẹ̀.
Ṣé Fọlọ́kadìrí àwa ni gbogbo ẹ̀yin olówó tẹ wá.
Má ṣe fún wa lẹ́yìn ọgbẹ́ yẹn tí wọ́n máa lí tí mo mọ̀.
Ẹ wá láti ìlú èbó.
Tẹ wá láti ìlú òyìnbó ni.
Ní Nàìjíríà ni.
Nàìjíríà ni.
Ní gbogbo ẹ̀ ni.
Lẹ́kọ̀ọ́ l'Àbújá ni.
Èyí wọn ló fi mọ̀ wípé ń ti ń dáa fún Ṣé Fọlọ́kadìrí àpẹ́ kì í jẹ́ pé ńgbà tá àfa kú tán ló tó dáa fún ẹlòmíràn yóò ń gbà àfa bá kú tán ẹsẹ̀ àwọn dáa fún wa ni àfa rẹ̀ ló dé mọ́lẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n ní sẹ́fù ń gbójálàbí wọ́n ti láwọn tó dáa fún lọ́wọ́ tẹ́lẹ̀ ó jálàbí rẹ̀ wọlé tẹ́lẹ̀ náà ń gbójálàbí rẹ̀.
Naam, Ṣé Fọlọ́kadìrí àwa ni gbogbo ẹ̀yin èèyàn ńlá ńlá ẹ̀ jáde.
Sẹ́fù Kádìríyà ti láwọn tó dáa fún ẹ̀yin èèyàn ńláńlá ẹ wá ní
Lágbájá, mo ń ti bá ń bẹ lọ́wọ́ rẹ̀ wa.
Yàrá kó náà fà mí.
Mo fẹ́ kó náà fa mi.
Mo fẹ́ kó náà fà mi.
Lágbájá.
Lágbájá.
Ṣé Fọlọ́kadìrí àwa gba owó.
Bàbá mílíọ̀nù níjọ́ náà mo wà mẹ́ta.
Gbogbo owó mọ̀lúdì.
Owó mọ̀lúdì náà.
Tá téèyàn gbà tí ó pè tó, èmi náà fẹ́ fi bẹ̀rẹ̀ nǹkan.
Mo fẹ́ fi bẹ̀rẹ̀
Èmi náà fẹ́ bẹ̀rẹ̀ project tèmi náà.
Project tèmi náà.
Ṣé Fọlọ́kadìrí ní project kan jà fà mí yìí lọ.
Ní project kan jà fà mí lọ.
Project mi rè.
Àfà mi project mi.
Ó wá kó gbogbo owó ni.
Àwọn akó owó náà.
Ó wá kó síwájú àfa rẹ̀ báyìí.
Àwọn akó síwájú àfà wọn.
Ntí ọ̀wọ́n tó wà náà dira.
Èyí tó wọ́n téèyàn fi rí léwọ́ lẹ́yìn kídímọ́ ọkọ̀ fàdíyà kùn.
Òun lẹ ṣe. Òun lẹ ṣe. Ó wá fi adíyà, ó wá kó kalẹ̀ báyìí.
Àwọn afádíyà kùn.
Amiru wa sunkún, kìí ṣe owó ni ó pa Amiru lẹ́kún, torí ntí ẹ̀ ń ṣe fún Amiru Jésì ń kọ̀rọ̀ ó jù yín lọ.
Tààràtà.
Owó kọ́ pa lẹ́kún kọjá wípé ah, èmi náà lọ́mọ yìí mà báyìí.
Ọmọ tí mo rèsì láti kékeré tí mo tọ́ ló wá mọ̀ mí báyìí.
Tọmọ mi ọ̀dọ̀ ta ẹni ọ̀tọ̀.
Ló wá dọ̀tá àfa rẹ̀.
Èmi náà lọ́mọ báyìí.
Èmi ló tún wá mọ̀ báyìí.
Amiru wa ṣàdúrà pẹ̀lú ẹkún jọ́nà.
Wa ṣàdúrà jọ́nà bàbá kódà àwọn náà tún jáná sí fúnra wọn. Àwọn náà bùlù sí ẹ̀ àbábá lè jókòó.
Ètò wa jáná sí. Project jọ́nà tó yẹ kẹ́ ẹ fowó ọjọ́ náà ṣe.
Tó yẹ kẹ́ ẹ fowó ọjọ́ náà ṣe.
Tẹ́ ẹ fi ṣe project lára Amiru.
Tẹ́ ẹ fi ṣe project lára àfa yín.
Òun ló bí n tó di.
Òun rèé o. Eléyìí kọjá tá à ń dájọ́ kọ́ o.
Ọ̀dà.
Ìrìn tí owó kan ò lè kọ́ eléyìí.
Mo wá fẹ́ béèrè.
Bàbá fẹ́ béèrè.
Ta ló kọ́ yín jọ́nà pé ẹ ṣe bẹ́ẹ̀?
Ta ló kọ́ yín jọ́nà pé bẹ́ẹ̀ ni ẹ ṣe tẹ́yìn náà sì ní bùkátà tẹ́ fowó sí.
Ẹni tọ́lọ̀ ń bá fẹ́ kún Ọlọ́run náà ní ọ̀fọ̀ náà.
Tọ́lọ́ bá fẹ́ kún Ọlọ́run ní ọ̀fọ̀ náà.
Alladhina jahadu fina
Lanahdiyannahum subulana.
Ẹ̀yin ti gbìyànjú ń jọ́nà, Ọlọ́run wá fọ̀nà náà hàn yín.
Ọlọ́run ti wá fọ̀nà hàn yín.
Òun ló wá bí n tó bí.
Òun ló bí n tó bí.
Òun ló bí ilé ńlá.
Òun ló bí ilé ńlá ńlá.
Òun ló bí.
Òun ló bí.
Ló tún bí nǹkan mi.
Òun ló tún bí nǹkan mi.
Èyí òun ló jẹ́ mi ọmọ wípé eléyìí kọjá ntẹ́nìkan ó kó òun fi ifá wádìí ẹ̀.
Àfi wá wádìí Ọ̀nà wo ló rìn?
ń fi yẹ̀pẹ̀ wádìí rẹ̀. Ń fi mèjìrò wádìí rẹ̀.
Níbo ló farapamọ́ sí?
Wàláhì làzim, gbogbo ẹni wọ́n bá gbé ifá kan jẹlẹ̀ yọkàn bá mi rò jẹ́ sí báyìí.
Ọ̀ lè bá mi lálẹ́ ìyá mọ́.
Amiru ni kí ló ń fẹ́?
Ẹ lọ fẹ́. Sọ fẹ́ máa hẹ́lẹ́ bọ̀.
Ọ̀fẹ́ hàn lé mọ́ ni wọ́n yà wọ́n bá kí á máa ń tiẹ̀. Tọ́lẹ̀ ẹ ti parí iṣẹ́.
Ẹ ti ṣiṣẹ́ lọ́wọ́ bàbá.
Amiru tún wá kú tán.
Àmírù tún wá kú tán.
Ẹlòmíì ó tún máa wá bá ọmọ olórí rẹ̀ du khilafa.
Yóò tún máa du àga máa lífa àfa.
Àwọn èèyàn ń retí pé àbàbọ̀ ọ̀tẹ́ ní ọmọ jálífà Amiru Jésì.
Ọ̀tẹ́ ọmọ jálífà Àmírù Jésì.
Authentic wa ni ọmọ bàbá mi.
Ọmọ bàbá mi.
Àbúrò mi lẹ́yìn.
Àbúrò mi lẹ́yìn.
Ọmọ mi lẹ́yìn.
Ọmọ mi lẹ́yìn.
Èmi mo kún bàbá.
Èmi mo kún bàbá.
Ẹ̀ẹ́n gbọ́dọ̀ máa jẹ́ bàbá ń tún máa pé tún jọba mọ́.
Èèyàn gbọ́dọ̀ máa jọba kí n tún máa níjẹ́ bàbá.
Wọ jòkó lérí àga bàbá rẹ̀.
Fúnra náà tún máa pàṣẹ ọ̀nà pé
Àwọn èèyàn ṣe bẹ́ẹ̀.
Àwọn èèyàn sábà ṣe bẹ́ẹ̀, ó ṣòro ṣe.
Ibi tẹ́ni ó jìnnà sí ni gan fẹ́ lé ọmọ olóore rẹ̀ kú lérí àlífà kó òun lòún ọ̀jẹ̀.
Ẹlòmíì fẹ́ yí àga mọ́mọ́ àfa rẹ̀ gan di.
Ẹ̀yin tó wá gbé àga fún bàbá yín.
Bẹ́ẹ̀ bá jẹ Khalifa Amirul Jayshi, Kò sẹ́ni tí ó pé òrí bẹ́ẹ̀.
Ẹ bá jẹ khalifa. Ta ló ń tọ̀ ọ̀hún?
Ẹ wá ṣe bẹ́ẹ̀. Ńgbà ẹ wá gbé ọmọ olóore sérí àga rẹ̀ pé ìwọ náà napa bàbá rẹ̀ lù ú lánàá, ìwọ náà lù ú lónìí.
Masha Allah.
Sọlọ wọn wá ṣe tí.
Alhamdulillah.
Wọn wá bẹ̀rẹ̀ sí ní sí ọba yẹ pé rí àga òun lẹ bá jòkó ńjọ́ náà, ó ti ẹ ní ráyè kú olójú kan bọ̀.
Yóò yìí ti mọ̀ gbóná.
Torí pé ẹni ó yẹ kó jòkó lérí àga, ó ti bá wọn yọ mọ yọ àwọn èèyàn máa wá pé ah.
Wọ́n mọ̀ rúndì bàbá ẹ ló làgà.
Ọlọ́run wá dàrin yín rú.
Ọlọ́wọ́ wá dàrin yín rú.
Àtẹ̀yìn.
Àtẹ̀yìn.
Àti gbogbo ọmọ Maulana Amirul Jaysh.
Àti gbogbo ọmọ Maulana Amirul Jaysh.
Ẹ wá dúró bí baba.
Ẹ dúró fún bàbá fún wọn.
Ẹ dúró bí aṣáájú.
Ẹ dúró bí aṣáájú.
Àníyàn yín dáa.
Àníyàn yín da. Àníyàn ló bí eléyìí.
Àníyàn yín dáa.
Àníyàn ni o.
Àníyàn yín dáa, kìí sóògùn.
Àníyàn ni o. Ọ̀rọ̀ ogun kọ́ leléyìí. Farakamọ́ bì kan.
Kìí sagbára.
Òun kọ́ leléyìí.
Lẹ́yìn tẹ̀sùbà.
Tẹ̀sùbá.
Ọlọ́run ní kí ìrìn àjò pa wá pọ̀.
Ìrìn àjò pa Maulana Saiful Qadiriyya àti bàbá Táyé ṣe pọ̀.
Ọlọ́run ní ó pa wá pọ̀.
Ọlọ́run ló pa bàbá pọ̀.
Saiful Qadiriyya rí mi.
Wọ́n rí bàbá wa Táyé ṣe.
Èmi náà rí Saiful Qadiriyya.
Wọ́n ríra wọn tán.
Ọlọ́run ló ní kí n ti fi ń sàmọ́ nígbà náà.
Lásìkò náà.
Tó bá yẹ pásìkò tí n fi ń sà ní àṣà lẹ́ẹ̀kan máa bá tí ń gbé sí tí ń gbé sí mu, àmọ́ kọ̀ wá sí nǹkan kan wípé lóru o.
Lóru o.
Kíní kan tá a gbọ́dọ̀ máa tọ́ láre.
Yóò tọ́ kíní lá.
Ẹni ọba nírú nǹkan ni bẹ́ẹ̀ ṣe máa tráfù, kò ní tráfù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò ní fẹ́ tíráfù.
Torí àsìkò tí wọ́n ní ọmọ lò lóru.
Bẹ́ẹ̀ni, àsìkò ní ò bá nu plane.
Ó lè wà nù pléènì, nǹkan kan yíwọ́ ni.
Wọ́n yí ọ ni.
Àmọ́ ẹni tó lè travel lọ anywhere tó bá wù ní anytime.
Lẹ́ni wí ẹ lẹ́ni
Tó kò ní nǹkan kan tí ó ó sì lè sùn, ó lè jí at any fucking time.
Ó lè sùn,
Tó kò ní nǹkan kan tí ń lé.
Ní ti ń lé.
Kò sí ní tẹ́nìkan pọ̀ wọ́n gbà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni, kò sí ní tọ́kọ̀ pamọ́ sí lọ́dọ̀.
Kò sẹ́jẹ́, kò sí kan.
Kò sí nǹkan kan.
Xidima ló bí eléyìí bí tí ń lọ nù ni ìṣẹ́rú sí àwọn àfa.
Sẹ́rú sàwọn afáà ni.
Òun ló bí.
Òun ló bí.
Aljasa min jinsil amal.
Masha Allah.
Sẹ́rí kọ́ídà yẹn?
Kọ́ídà yẹn.
Kọ́ídà aljasa min jinsil amal.
Amal.
Kọ́ídà tó ń Qur'aniyya.
Kùránì ló ní.
Alukur'an ló ní kọ́ídà ni aljasa min jinsil amal.
Dèdè irú iṣẹ́ tó bá ṣe.
Dèdè irú tó bá ṣe.
Irú kọ́pì rẹ̀.
Irú kọ́pì rẹ̀ gángan iná láfi ṣe jasa òun ni mo
Tó bá ṣiṣẹ́ iPhone, Ọlọ́run fún ọ iPhone. Tó bá ṣiṣẹ́ Samsung, tó bá ṣiṣẹ́ tẹná sọ́bẹ̀ tí máa ń jọ iPhone, Ọlọ́run wa tẹná sọ́bẹ̀ 10,000 fún ọ.
Wọ́n dà máa ra iPhone yọ sọnù.
Kódà kò ní ìyá fọ́tò yìí máa gbóná.
Ó ti yé. Òun ló jẹ́ ń sọ wípé hídímà wípé project mi tí ń ṣe mo kó fàáfàá mi, Ọlọ́run wá fi ṣe project tó jù bẹ́ẹ̀ lọ.
Project mi tí ń ṣe mo kó lé àfáà mi lọ́wọ́. Ọlọ́run wá fi ṣe
Tó bá yẹ pé ń gbà àwọn ni project wọn kò ní fẹ̀ tó báyìí.
Onífẹ̀ẹ́ tó báyìí.
Torí nǹkan wọn ò tí tó báyìí.
Masha Allah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Jẹ́ wọn á dá ọ lóhùn pẹ̀lú àyà.
Aljaza'u Amal.
Min jinsil amal. Àkọ́kọ́ ń bẹ̀ tá a fi kọ́kọ́ mà wípé aljasa min jinsil amal ni wípé Anabi Ibrahim aleyhi salatu wa salam, ó fi ara rẹ̀ lẹ̀ fún iná, ọmọ ọmọ yọ̀ǹda ara rẹ̀ torí Ọlọ́run pé a wọn làwọn ojú ọ sínú náà, ìwọ Ibrahima, Ọlọ́run tó ń pé kí ni wọ́n gbọ́dọ̀ dákọ̀ Ọlọ́run mọ́, ọ̀yá lè feri kalẹ̀ fóòsà a Ọlọ́run rẹ̀ feri kalẹ̀ mú kó feri kalẹ̀ fóòsà tí kọ́ wọ iná mọ́kàn. Ọlọ́run mú iná, ó pé òun kó wọn wọ ọbẹ̀ ju kí òun feri kó wọn bí tiri Ọlọ́run lọ, kò fẹ́ bí tiri Ọlọ́run. Wọ́n wá gbé iná, àwọn wọn dáná kalẹ̀, wọ́n wá gbé Ibrahima, wọ́n wá kún kànàkànà sínú náà. Ẹ wo bí iná ti lágbára tó sẹ́ni ńgbà tí màláìka tún wá bá a nípa ìwọ Ibrahima, alaka inda rabbika haja, so ní ntọ́ fẹ́ kí n bọ́ sọ fọlọ́hún, iná lọ ń lọ yóò lóhùn rí.
Sọlọ́hún.
Rami sọlọ́hún, ó ní amma ilayka fala, ìwọ yìí nídìí rẹ̀, àmọ́ tó bá yẹ pé Ọlọ́run ní ilmuhu bihali fa huwa asbi minal maqali, mímà tó mà pé nuna ní lọ èyí ti tó mi, àní mo fẹ́ jóná nítorí rẹ̀. Èyí ń lọ́lọ́run gbọ́ lókè ló bí Ọlọ́run nù lọ́lọ́run ní a ṣé Ibrahim tó lóun ó jóná náà ni? Àwọn màláíkà níbẹ̀ ni ó sì lóun ó jóná nítorí mi níbẹ̀ náà. Ọ̀ya, ẹ̀yin màláíkà ẹ̀kú ń bẹ̀ ìnira ẹ̀ nìkan fúnra èmi Ọlọ́run kúlínà lólò.
Ya naru
kúni bardan wasalaman ala
Ibrahim.
Ọlọ́run ní wọ iná kúni barda, ọ̀ya tutù, bó ṣe ní barda òun, Ọlọ́run ò tí ì wí bẹ́ẹ̀ tán, Ibrahim ó ti di tútù, Ibrahim ti débẹ̀, ó wá ní di pé ó tún fẹ́ máa affect yẹ.
Fẹ́ máa àìsàn.
Ọlọ́run wa ní ah ok, wasalaman tútù tí ó balance mo fẹ́ kọ́ da.
Wasalaman ala Wa
Wa aradu bihi kaydan faja'alna.
Faja'alna humul akhsarin.
Sayful Qadiriyya mukafahanu aljasa'u min jinsil amal. Ẹlẹ́ẹ̀kejì, Ibrahima ó ní òun fẹ́ dú ọmọ àwọn gẹ́gẹ́ bí àdéhùn Ọlọ́run.
Alayhi salatu wa salam.
Ọlọ́run ní dú ọmọ rẹ, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀, kò gbọ́ Ọlọ́run lẹ́nu. Ó sì sọ fún ọmọ rẹ̀ pé mo fẹ́ dú ọmọ náà, lóhùn gbọ́. Ó ti yé báwọn ifọ̀ alima tó Umar, ọwọ́ agbọ́mọ kalẹ̀ yóò du ọmọ bẹ̀ lọ́wọ́. Aljasa'u min jinsil amal. Ǹgbọ́n fẹ́ mọ̀bẹ tí ó du, Ọlọ́run pàṣẹ fọ́bẹ yìí pé ó gbọ́dọ̀ du. Èmi mo ní kí ó du ọmọ, èmi mo sì ní wọ ọbẹ̀ ò gbọ́dọ̀ du.
Ọ̀bẹ ni wọ́n sọ wípé amara nílé Khalilu wa mana ànílé Jẹlilu. Alikhalilu, ayò Ọlọ́run Ibrahima, ó ní ń dú ọmọ òun. Alijẹlilu, ọba tó tóbi, ó sì ní ń gbọ́dọ̀ du. Èwo ni kí n ṣe? Ìgbà tí Ibrahima gbọ́ yìí nínú bí lọ sọ ọbẹ̀ nù la fi mú àgbò fi di wípé ó dù lóòótọ́, àmọ́ àgbò ló dù. Alijasa omin jinsil amal. Ẹ wá wo Namurusu tí jinsil amali ti dáadáa nu. Namurusu tóun wá ń sọ wípé rọ́bù lòun náà. Ọba wo ni òun fẹ́ bá Ọlọ́run yíya? Ana lẹ́dí òhù yìí wá yomitu. Ọlọ́run yéèyàn ń pààyàn, èmi Namurusu náà ń yéèyàn yín sì ń pa èèyàn. Ó gbé yìí mú sọ́lọ́hún. Ẹ wo jinsul amal, ọ̀ràn gì mú sọ́lọ́hún. Ẹ mà pẹ́ ni tí ọba sì gbéraga, imú ní ọ̀kọ̀kọ̀ ìgàngán mú ní ọ̀kọ̀kọ̀ gbé. Bẹ́ẹ̀ yẹn bá dé àyè nísìnyí, bọ́ bá fẹ́ pẹ́ gan tí ń bẹ́ yà yìí, yọkà wu ẹni wọ́n jọ wá ní ayé mú báyìí, imú náà ní òyìn.
Ọ̀wọ̀ rẹ̀ àbí kọ́kọ́ lọ́wájú mẹ́ bí àmọ́nà ní ó sì
Àwọn ni alihumazatu lumaza, alihumazatu. Ẹ̀yin náà wo ntọ́lọ̀ nfi ẹ̀ rí i pé kẹ́límà ń gan ọ̀gbádùn. Kẹ́límà yẹn gan alihumazatu lumazatu, kì í ṣe kẹ́límà kan tó dùn téèyàn ọgbọ́n tó kò sweet. Ọlọ́run fi ròyìn wọn náà. Ńgbà Nàmúrúsù gbégi mú sọ́lọ́run, Ọlọ́run lẹ́yìn màláíkà, ẹ má wulẹ̀ bá ń bá a jà. Sẹ́ẹ̀rí mú gbogbo ọ̀rọ̀ tí Nàmúrúsù ń sọ, ẹnu rẹ̀ ọ̀sẹ̀ mi, etí rẹ̀ ọ̀sẹ̀ mi, ọwọ́ rẹ̀ ọ̀sẹ̀ mi, gbogbo ohun tí ń wí wọn ọ̀ràn mi, torí imú tí ń yún tí ń gbégi mú òun lọ́sẹ̀ mi, mo á fẹ́ bá imú rẹ̀ wí. Ọwọ́ ní kí yàmùyàmù wọ́ yàmùyàmù nínú àwọn jùnúdù mi lọ wa, ìwọ lè kó sí ní hóòmù ni mú tí ń gbé gàngẹ́rì wọn lọ́wọ́ á lè kó sí ní hóòmù. Lọ́wọ́ á di wípé imú ni wọ́n ń dààmú imú yẹn, ńgbọ́ dààmú rẹ̀ dààmú rẹ̀ tí kìíní wọn kú mbẹ́ ọgbà. Ọwọ́ á pe àwọn kan wípé kí wọ́n wá bá wọn, kí wọ́n máa gbá wọn bàtà lérí. Wọ́n ní wọ́n lè sá pamọ́ sínú Denmark, nínú Denmark yẹn.
Kùsù kàbákíbù.
Ẹ ẹ ẹ mọ gbogbo ẹ máa kó gbogbo ẹ bó. Ọ padà wá fọ́ eré ara rẹ̀. Ibi imú lọ́lọ́run ti mú, torí imú ní ń gbé gàngàn rẹ̀ sọ́lọ́run. Alijasa min jinsil amal.
Bí ẹ bá dáyé yìí tó lóun ọ̀ráyè bàbá ọ̀tẹ́ yóò kọjá yìí orí rẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, laysa min amaniyikum, aya alukur'ani ni kó ní kálukú ọlọ lè mà wípé gbogbo ntẹ̀yìn bá ṣe lánàá yọ kẹsẹ̀ lónìí.
Masha Allah.
Ọlọ́run yìí jẹ́ kí ẹni ọba ṣe bí ó tètè kú. Kí ló fà táwọn ẹni bí fi ẹ̀mí wọn fi máa gùn? Ọlọ́run ṣe dáadáa fáwọn ẹni bí púpọ̀, yóò jẹ́ mi wọn ó gùn dáadáa. O ti yé báwọn tó ní wọn gbọ́dọ̀ ọ̀rẹ́ sàn tí wọ́n ṣe kó tó kú. O ti ẹni ọ̀sà burú fọmọ Ọlọ́run, ẹ̀mí tiẹ̀ náà wàá gùn, àwọn ọmọdé ó ti wá dàgbà, wọn gbọ́dọ̀ ráre lójú rẹ̀ kó tó lọ. Àmọ́ àwọn ẹni rí tẹ́pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn ẹni rí fi sábà gùn ní pé bọ́lọ̀ ti yanjú ọ̀rọ̀ wọn náà.
Ọlọ́run ti parí ọ̀rọ̀ tiwọn.
Má tún bẹ̀rù mọ́, wọ́n máa bọ̀ wá.
Ẹ má bọ̀ wá.
Ọlọ́run ò ní ṣe tiwa yìí bẹ́ẹ̀.
Ọlọ́run ní ṣe tiwa yìí.
Laysa min amaniyikum.
Laysa bi amaniyikum.
Bí amaniyikum, Ọlọ́run sọ fáwọn mùsùlùmí nù níjọ́ tí àwọn mùsùlùmí àtàwọn yahudi àtàwọn nasara, níjọ́ tí wọ́n jọ ń fa láàrin ara wọn, àwọn yahudi làwọn àwọn ọlọ́mọ àlìjẹ́nà, àwọn lọ́lọ́run fẹ́ràn jù. Àwọn nasara ní àwa lọ́lọ́run fẹ́ràn jù, àwọn ọmọlẹ́yìn Jésù. Àwọn mùsùlùmí ní ẹ̀yin o, gbogbo yín yẹ ẹ̀já nǹkan kan, àwa gan lọ́mọ àlìjẹ́nà, àwa là kọ́kọ́. Ọlọ́run wa ní gbogbo yín ẹ̀kan tara yín.
Laysa bi amaniyikum.
Laysa bí amaniyikum, gbogbo ń tẹ̀ ń rò ń ò rí bẹ́ẹ̀.
Wala amaniyi ahlil kitab.
Èyí táwọn alul kitabi àti nasara àti yahudi, èyí tí gbogbo yín ń rò ń kìí ṣe tèmi Ọlọ́run fa.
Man ya'mal su'an Yujza bihi.
Tọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀wọ̀n kan. Ẹ má pẹ́ yín lẹ dáa jù, kò kàn mí, mo dáa ju ọ̀kàn mi, mo kírun ju ọ̀kàn mi, èmi mo lẹ́sìn ọ̀kàn mi, kò kàn Ọlọ́run. Mo lẹ́sìn ọ̀kan, mo dáa ju ọ̀kan, ó ti yé èèyàn fọlọ́run lẹ́ ń gbà kan ọ̀kan.
Àti ń jẹ́ àfa
Àti ń jẹ́ àfa kó tó dé kọ̀kan. Mọ̀nìyá malisu Yóò jí sàbíhì, ẹni ọba saburu kalẹ̀ dédé aburú tó ṣe wọn yóò jí sàbíhì, àìsàn lẹ́sàn bẹ́ẹ̀.
Yujza bihi. Wala yajid lahu min dunillahi waliyan wala nasira.
Kò sẹ́nìkan tí ó jẹ́ alákàyàsí rẹ̀, kò sẹ́ni tí ó ràn án lọ́wọ́ ńjọ́ tí jazawu yẹn bá dé, min jinsil amal, ńjọ́ tó bá dé.
Alijaza'u.
Min jinsil amal.
Àfa tó bá kó kòbókòbó àwọn ọmọ rẹ̀ lérí kò ní rí wà bọ̀ tẹnu ọmọ
Kò ní nírú ẹ̀. Bọ́lọ̀ ń bá wa ṣe báyìí fún wa.
Ọlọ́run bá ṣe báyìí fún Mọ̀lánà Saiful Qadiriyya.
Zaiful Qadiriyya.
Saiful Qadiriyya.
Gbogbo àwọn tí Ọlọ́run fi tì í.
Àwọn tọ́lọ́run fi tì yín.
Tẹ́lẹ̀ ìfi ṣeéṣe.
Tẹ́lẹ̀ ibi ṣeéṣe.
Àfa kì í lówó.
Àfa kì í lówó.
Àfa nírànwọ́ látọ̀dọ̀ àwọn ẹni rere ni.
Àfa nírànwọ́ látọ̀dọ̀ àwọn ẹni rere.
Báwọn ànábì Ọlọ́run ti ní.
Báwọn ànábì Ọlọ́run ti rí.
Báwọn tó ṣáájú wa ti ní.
Báwọn tó ṣáájú wa ti ní.
Àfọ ò ní jólówó.
Àfa kì í lówó.
Kó tún lóun ọjà àfa.
Ó tún lóhùn ó já àfa.
Ọ fi kó wá sáàyè wọn.
Wọ́n fi kó wá sáyé wọn ni.
Àwọn ọmọ awal barika ti ń bẹ lára rẹ̀.
Barika ti ń bẹ lára.
Mọ̀lánà Sehu Sásìlì.
Mọ̀lánà Sehu Sásìlì.
Ńgbà wá sí kan wọn la ọlọ́lọ́wọ́ ni ọ̀sà kọ́ sí mi àbí ìjọba tẹ.
Ìjọba tẹ.
Ó ní kò lè fún mi ní ntọ́lọ́wọ́n ọba fún mi, ẹ̀yin náà máa wá wí bẹ́ẹ̀.
Ẹ̀yin náà máa wí bẹ́ẹ̀.
Tọ́rẹ́ ẹ gbé ọlá fún mímọ̀ tí àwọn tó bí yín tẹ́ ẹ jogún bẹ̀ ju ọlá tí ń bẹ lọ́wọ́ ẹnìkan lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Àmọ́ Ọlọ́run fi àwọn tí wọ́n ní ọlá ni ọ̀pọ̀ àwọn aláṣẹ pé kí wọ́n máa wádọ̀ yín.
Ọlọ́run fi wọn compensate kéwú lára yín.
Ó fi wọn compensate yẹ, àwọn náà sì ń rí wọ́n appreciate.
Wọ́n rí gbígbàdúrà.
Ọlọ́run.
Wọ́n wá mọ̀ lóore.
Wọ́n sì ń máa lóore.
Wọ́n mọ̀ lóore.
Gbogbo wọn, Ọlọ́run ò ní dá wọn dúró.
Gbogbo wọn, Ọlọ́run má dá wá sí kínú ayé wọn.
Gbogbo wọn, Ọlọ́run ò ní dá wọn dúró.
Ọlọ́run má dá wá sí kínú ayé wọn.
Gbogbo wọn, Ọlọ́run ò ní dá wọn dúró.
Má dá wá àánú Ọlọ́run ayé nìkọ̀ọ̀kan wọn.
Páàtì kan tí Ọlọ́run ṣe yìí, ẹ̀dá kan ò gbọ́dọ̀ wípé èmi ni mo ní páàtì.
Páàtì kan tọ́lọ́run ṣe yìí, Ẹ̀dá kan ò gbọ́dọ̀ ní èmi ni mo ní páàtì yìí.
Ẹ̀dá kan ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Ẹ̀dá kan ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀.
Wípé èmi mo ní páàtì náà.
Èmi mo ní páàtì náà.
Ẹni ó bá ní páàtì ń bẹ, àbó ní díẹ̀ ń bẹ, Ọlọ́run ló rán pé ó wá ṣe ti ń bẹ lọ́wọ́ rẹ̀ fún yín.
Ẹni bá ní páàtì ń bẹ, àbó ní díẹ̀ ń bẹ, Ọlọ́run ló wá ṣe ń bẹ́ẹ̀ tó lóun ni ó san ẹlẹ́san tó ṣe Òun ni ó san ẹlẹ́san tó ṣe ni.
Tọ́lọ́run ni ó san lẹ́san. Gbogbo wọn lọ́lọ́run wọn máa kún sí.
Gbogbo Ọlọ́run máa kún wọn sí.
Gbogbo wọn ni ó máa ṣàánú wọn sí.
Ọlọ́run máa kún wọn sí, yóò máa ṣàlékún àánú Ṣàlékún àánú rẹ̀ fún wọn sí.
Gbogbo wọn ni ó máa ṣàlékún àánú rẹ̀ fún wọn sí. Ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò, ní gbogbo wákàtí.
ní gbogbo ìgbà,
Ọlọ́run ò ní dá wọn dúró.
Ọlọ́run má dá wọn dúró.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlọ́run sọ nínú àyà kan pé am lahum shirikun fi samawati, ṣé wọ́n ní ṣíríkù nasibu nu?
Ṣíríkù yẹn nasibu náà.
Yẹ ṣe ṣíríkù tẹ bọ́.
Ee, ṣíríkù tẹ́ bọ́.
Ẹ̀hẹ́n, torí pé nínú àwọn màání alukur'an, èyí tí àwọn èèyàn ṣe xata mafuhumu ẹ̀, ẹ̀hẹ́n, inú ẹ̀ ni am lahum shirikun fi samawati.
Màání alukur'an. Èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀. Lahum ṣíríkù Samawati.
O sì jẹ́ wọ́n ní ìpín kan nù sámà bí sámà ti tó yìí. Ìjà rẹ̀ nìkan tó lè wí pé páàtì ti ọ̀nà Saudi òun lòun bọ́ lòun bí òdi ẹ̀.
Wọ́n ní ìpín bẹ́ẹ̀. Èmi mo ní.
Ṣé Kadiriya àṣẹrí páàtì ọ̀nà Egypt ni njọ́ tọ́lọ́hún bíúdi sánmà bọ́ wá ní kó fi páàtì tọ̀nà Egypt yìí lẹ̀ fún mi, èmi mo wá bá bíúdi èyí hùn. Ọlọ́run bí gbogbo àwọn èèyàn wípé ṣé ẹ ní.
Am ataynahum kitaban.
Àmọ́ ataynahum kitaba.
Fahum ala bayyinatin minhu.
Àbá fún wọn ní tíra kan tó pamọ́.
Àbá rí tíra kan tí wọ́n rí tẹ́nìkan ò rírú ẹ̀ rí.
Tó wá fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa.
Àbá ọmọ àṣírí kan tẹ́nìkan ọmọ.
Nípa bá a ti gbé sánmà dúró.
Bá a ti gbé sánmọ̀ dúró.
Ibi àwa yìí náà, am lahum shirikun.
Lahum shirikun.
Tá n lè pọ̀ òun ní nasibu kan yà yìí.
Ìjẹ́ nìkan ní ó sọ kí mi àti àbọ̀ ọ̀tẹ̀ àjọ dáwó kọ́ àyẹ̀yẹ ni.
Kọ́dà bàbá ọ̀tẹ̀ gan ò lè pọ̀ òun ní nasibu kan yà yìí.
Kódà àbọ̀ ọ̀tẹ̀ Wọn ò lè láwọn ní nàṣíbù kan ní àyín. Ayakumullah.
Mo lówó kọ́lé yẹn fi ṣerú yìí.
Olówó kọ́ ni àbí ṣerú eléyìí.
Èmi ní ẹni ó lówó tààrà.
Tààrà tán.
Tọ́já sí wípé ó wá lọ gba, ó wá lọ san owó bíi 150 million, ó lọ gba hòtẹ́ẹ̀lì.
Wọ́n lè san kalẹ̀ sótẹ́ẹ̀lì.
150 million.
150 million.
Ó wá san kalẹ̀ sóhòtẹ́ẹ̀lì.
San kalẹ̀ sótẹ́ẹ̀lì yóò máa ṣe bàná.
Kọ́kọ́lé tó fi kú.
Kò kọ́lé tó kú. Tún kó problem fáwọn ọmọ. Dá àgbákò lẹ fáwọn ọmọ.
Kọ́kọ́lé tó fi kú. Àtìyàwó àtọmọ.
Àtìyàwó àtọmọ.
Hòtẹ́ẹ̀lì náà sọ.
Hòtẹ́ẹ̀lì.
Ní oṣù kú tán.
Bismillah.
Wọ́n parí náà nù.
Aago 12 ọ̀sán àwọn bòde. Aago 12.
Ó sì lówó débi tí yẹn lówó dé.
Ó sì lówó tó lè kọ́lé dáadáa.
A sì lẹ́ni ó lówó tí yẹn yẹn Mákà tí ó sì lọ.
Wọ́n yẹn Mákà àwọn ò sì lọ.
Ń sì rán àwọn èèyàn lọ.
Ìṣe ìran èèyàn Mákà kò dé Jẹ́dà rí.
Àmọ́ tọ́lọ̀ ń bá wa ní kí èèyàn ríru eléyìí ṣe.
Téèyàn bá ríru eléyìí ṣe.
Èèyàn gbọ́dọ̀ fún òun ní nàṣíbù kan, ìpín kan nínú ṣíṣe rẹ̀.
Èèyàn gbọ́dọ̀ lóhun nípinnu ṣíṣe rẹ̀.
Tó fi já sí wípé ẹ̀ nípìn kan.
Ẹ nípìn kankan o.
Níbi tẹ́ wà yìí.
Ibi tẹ́ wà yìí.
Ẹnìkan kan ò nípìn kan níbi tẹ́ wà yìí.
Ẹnìkan kò nípìn kankan bí.
A kó gbogbo nàṣíbù ní fọba tó ní.
Ọba tó ní là kó fún.
Òun lọ́mọ bó ṣe ṣe àyè tó fi rí bẹ́ẹ̀.
Òun ló mọ bó ti ṣàyè tá a wà yìí.
Torí tó bá bí yín.
Tá bá bí yín.
Pé bó ló ti rí bẹ́ẹ̀.
Bó o ní ti ń ṣe.
Ẹ lè sọ fẹ́ nìkan.
Ẹ lè explain ẹ.
Abatara wa ló kù.
Abatara ló kù. Kí ẹ máa ṣerú eléyìí kó má di nǹkan kan lọ́wọ́.
Ẹ lè sọ fẹ́ nìkan.
Kó má di àlọ́ òun náà, kó má di Mákà lọ́wọ́. Kó má di àtọ́jú àwọn ọmọ kéwú lọ́wọ́.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run wọn máa tún sàlékún dáadáa fún yín.
Ọlọ́run máa ṣàlékún sí i.
Alibarikola àwọn ẹni Ọlọ́run.
Àbárúkọ láàyè ni Ọlọ́run.
Gbogbo ẹsẹ̀ tó ti wọ̀nyà yìí.
Gbogbo ẹsẹ̀ tó ti ti àyè yìí.
Tí wọ́n ti báraka rẹ̀.
Tí wọ́n ti báraka yìí tá a wà yìí.
Bí wọ́n ti báraka Markaz.
Bí wọ́n ti báraka Markazi tọ́lọ́ ń fa àlùbáríkà sí.
Gbogbo àwọn àfa wọ bẹ̀ lọ́dún náà.
Gbogbo àwọn àfa wọ bẹ̀.
Tálùbáríkà wọ̀.
Tálùbáríkà wọ̀.
Tí baba wa àgbà mọ̀ sí gbà.
Bàbá wa àgbà mọ̀ sí gbá.
Wọ́n báraka rẹ̀.
Báraka Markazi.
Láwọn àfa àgbà náà.
Láwọn àfa àgbà.
Àlùbáríkà wọ̀.
Àlùbáríkà sì wọ̀.
Tàfa àgbà lágbàjì.
Àfa àgbà lágbàjì.
Wọ́n báraka rẹ̀.
Fa àlùbáríkà sí Markazi.
Àlùbáríkà wọ̀.
Àlùbáríkà sì wọ̀.
Ibi àwà yìí náà.
Ibi tá a wà yìí láyé Saiful Qadiriyya.
Láyé Saiful Qadiriyya. O ti Ọlọ́run abáraka rẹ̀.
Àfi Ọlọ́run bá wa fa àlùbáríkà sí.
Ọlọ́run já àlùbáríkà ó tún wọ̀.
Ọlọ́run já àlùbáríkà ó tún wọ̀.
Ọlá Muhammadu Rasulullah.
Ọlá Muhammad Rasulullah.
Ọlá bàbá wa táwọn náà tún bá wa yìí.
Àgbà tí wọ́n mú Ọlá gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí náà.
Ọlá gbogbo ẹ̀yin tẹ́ dúró yìí náà. Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Ọlọ́run má fi yín lẹ̀ o.
Kò ní kúrú ẹ̀mí yín.
Kò ní kúrú ẹ̀mí bàbá.
Kò ní kúrú ẹ̀mí yín.
Kò ní dájọ́ ẹ̀mí kúkúrú.
Bọ́lọ̀ ń bá ṣe báyìí fún yàn.
Bọ́lọ̀ ń bá ṣe báyìí fún ni.
Ayé ó máa retí ọjọ́ tí yóò tán.
Ayé ó máa retí ọjọ́ tí ó tán.
Wọn ní ogun tí ń ṣe wọn fún lọ́dún 10 nísìnyí.
Wọ́n ní ẹ fún táìmù báyìí.
Ẹ fún táìmù báyìí, ọdún 10 nílọrin dá fún ni.
Gbogbo ọ̀rọ̀.
Gbogbo ọ̀rọ̀ yọ̀rọ̀ lára ẹ̀ nísìnyí.
Tá ń lè bu ọdún fún sánmà.
Tá ń lè bu ọdún fún sánmọ̀.
Pé ń gbà báyìí kò ní expiry date.
Kò ní expiring date kẹ́.
Ilẹ̀ yóò ní expiry date.
Ilẹ̀ yóò ní expiring date.
Ọlọ́run tún wá sọ ṣe à Oore kan tọ́já sí wípé ilẹ̀ yìí gan a lè sọ pé ju sánmà lọ, àmọ́ tá a bá fi ìròrí làákàyè tá a bá wò ó, a máa bá a wípé value tí ń bẹ nínú lẹ́lẹ̀ yìí, ó ti yé ọ̀fẹ́ ju tí ń bẹ nínú sánmà lọ.
Ọlọ́run tún wá sọ sánú ẹ̀.
Value tí ń bẹ nílẹ̀.
Value tí ń bẹ nù lẹ́lẹ̀ yìí ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Torí wípé sánmà ọ̀hún, a lè dé bẹ̀bẹ̀ lé táàmù tí ń bẹ
A lè débẹ̀ mẹ́lẹ́ tá a mọ̀ tí ń bẹ nù sánmọ̀.
Tá a mú nǹkan tí ń bẹ ń bẹ.
Tá a mú nǹkan tí ń bẹ ń bẹ.
Ẹ wo iye nǹkan tá a mú nínú lẹ́lẹ̀ yìí.
Wòye tá a múnú lẹ́lẹ̀ tá a fi ń survive.
Níjọ́ tá a ti wọn mú, ìjẹ́ ẹ gbọ́ kílẹ̀ ọ sọ̀rọ̀ rí wípé ó ti rẹ̀ ń o.
Àmọ́dẹ́lu kan wọn bá nǹkan àlùmọ́nì mọ́, wọ́n máa bá lọ láyéláyé ni.
Ẹ wòjọ́ tá a ti ń fún àpáta.
Ẹ̀wà pátá.
Bó o la àpáta ò ṣe tán?
Kó làpáta ò ṣe tán.
Ẹ wòjọ́ wọn ti ń kó yẹ̀pẹ̀ ńlẹ̀lẹ̀.
Wọ́n ti ń kó yẹ̀pẹ̀ ńlẹ̀lẹ̀.
Ibi wọn bá ti kó yẹ̀pẹ̀ tí wọ́n kó nígbà tí wọ́n bá yẹ tó bí ọdún mélòó kan, yóò tó di padà.
Ibi wọ́n ti kó yẹ̀pẹ̀. Ó ti sọ di padà.
Àwọn oníwọ̀n ń da yẹ̀pẹ̀ sí.
Àwọn náà da yẹ̀pẹ̀ sí i. Jalla jalalu.
Ilẹ̀ yìí value fún àwa èèyàn ju sánmà ni lọ.
Ó value fáwọn èèyàn púpọ̀. Ju sánmà ni lọ.
Torí kò sí ní ta fẹ́ lè ṣe mẹ́.
Tí ta fẹ́ lè ṣe lọ́wọ́.
Àwọn tí wọ́n láwọn fẹ́ lè mọ tí ń bẹ́ ń bẹ̀ gan, wọn kó àpòlòdé.
Àpólò ni wọ́n kó dé lómi.
Àmọ́ ilẹ̀ ẹlẹ̀ yìí àfidára tó wù wá láyé.
Ilẹ̀ ẹlẹ̀ yìí. Àfidára tó wù wá láyé.
100 story.
100 story.
Ń bẹ́ ń bẹ́.
Mẹ́mẹ́.
50 story ń bẹ́ ń bẹ́.
Stories.
Kò sí àrà tí wọn ò ti fi dá láyé.
Tí wọn ò fi dárí láyé.
Kọ̀ wá ní expiry date. Tó bá yẹ kó bá ní expiry date ni, yóò ti lu táà ní rí nǹkan kan sí
Bí kò ti máa notify wa pé ẹsẹ̀ ń tẹ̀sẹ̀ o.
Nígbà sánmọ̀ ò ti wá ní ìhun tílẹ̀ ẹlẹ́ náà ò ti ní. Ògùn yóò ní expire.
Wọ́n láń ṣe Bùlùkádìríyà, àánú Ọlọ́run láyé yìí kò ní expire.
Ẹ dákun, ẹja ṣe àmì wọlá bí mo ti wí yìí.
Wọ́n lábátá yìí ṣe ti wí yìí.
Má jẹ́ tèmi náà expire.
Má jẹ́ kíta táyé sínú expire.
Alibarikola àwọn ènìyàn À ń jógo babalágége.
Àlùbáríkọ̀lá àwọn ẹni Ọlọ́run. À ń jógo babalágége.
À ń jẹ́ fáàrí babalágége.
À ń jẹ́ fáàrí babalágége.
À ń jọmọ kíw babalágége.
À ń jọmọ kíw babalágége.
Alibarika wọn sì ràn wá.
Àlùbáríkà wọn sì ràn wá.
Ọlọ́mọ kaṣọ alibarika náà kú lára wa.
Ọlọ́mọ lára wa.
A ṣe Suratul Fatiha kan.
Fatiha kan la Fatiha náà.
Bàbá ṣe Fatiha náà. Alfa wa yasalunaka anil Ilori.
Anil Ilori.
Àwọn wà fi ahọ́n Mọ̀lánà Sheikh Adam.
Bàbá Babalágége.
Àwọn baba mudiru.
Àwọn bàbá mudir.
O ti gbogbo gbala wọn jòkó sí babalágége.
Àwọn jòkó ti bàbá àwọn sáà ń gbà àlùbáríkà ọ̀tún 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 ní.
Gbogbo gbà ní, gbogbo gbà ní wọn, gbogbo gbà ní yẹsì ń gbà.
Gbogbo gbà.
Lọ́lọ́run fi ń ṣe yes.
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 Níwájú yes.
Ọlọ́run ò sì ṣe no.
Ọlọ́run ò tún ṣe no.
Kò sì ní ṣe bẹ́ẹ̀ láyéláyé.
Kò sì ní ṣe no láyéláyé.
Àwọn náà wàá ṣàdúrà sí.
Àwọn náà ṣàdúrà sí.
A wà ṣe Arabana rẹ̀.
Kárabà náà ṣe. Ṣá Allah.
Ọlọ́mọṣà wọlá nàbí Muhammad.
Ọlọ́run wọlá Muhammad.
Suratul Fatiha yìí.
Fatiha yìí.
Wọlá pé kò tí rí.
Wọlá pé kò tí.
Nígbà kan.
Nígbà kan.
Kò bàjẹ́ rí.
Kò bàjẹ́ rí.
Gbogbo ntọ́lọ́hún ṣe níyà yóò ní bàjẹ́.
Àyẹ̀fọ́ sẹ́fẹ̀lì kádìríyà má fọwọ́ bàjẹ́ Tẹnì kọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́.
Tẹnì kọ̀ọ̀kan wa náà ò ní bàjẹ́. Ọlọ́mọ gbogbo àwọn tí ń wò wá náà.
Gbogbo àwọn tí ń wò wá náà.
Tínú tiwọn náà ń dùn.
Tínú tiwọn náà ń dùn.
Ọlọ́run wọn máa ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Àmọ́ àwọn kan bẹ eléré ibú làwọn.
Èyí tẹ́ ń wò wá, eléri ibú ni bàbá rẹ̀, eléri ibú ni wọ́n.
Mustahilu sì ni kí eléré ibú soríire.
Impossibility ni kí eléri ibú ṣe ríre.
Mustahil.
Ẹn tí ò ṣeé ṣe náà ní sọ.
So òun ni impossibility.
Òun ni possibility sà.
Ọlọ́run jò ní alibarika.
Àmín sà.
Ìbò tọ ẹ ọ nbí lárúbá àwọn lọ́kàn tèmi wà.
Ìbú yẹn gùn létí.
Ìbò tó gbé wa àwọn sáré musẹ impossibility náà ni.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n sì ní impossibility can never be possible. Ọlọ́run jò ní alibarika. Kélérí ibú wa ṣe ríire.
Eléri ibú wa ṣe ríre.
Ẹ sọ possible ni.
Ẹn tí ò ṣeé ṣe ní sà.
Àbí ẹ̀rí rí ni pé ẹni tó yẹ pé
Tí ò ṣeé ṣe ní.
Wọ́n kàn máa sórí bú lọ.
wọ́n kàn máa ṣe ibú lọ ni.
Ṣe ibú lọ ni. Bàbá ọ̀tẹ́ yẹn ni ò kàn gbá tiẹ̀, oríire ò lè gbá tiẹ̀.
Ó lè sọ kọ possible. Àwọn kan bẹ tó yẹ kí mo bá ti wà yìí nísìn.
Bá a ti wà yìí nísìnyí.
Ọ̀tọ̀ ní tó wọ́n mọ̀ wí.
Ọ̀tọ̀ yín tán mọ̀ òkè àtàyè ṣeun.
Nínú family house rẹ̀.
Nínú family house rẹ̀.
Ilẹ̀ tọ́kan bàbá rẹ̀.
Ilẹ̀ tó kan bàbá rẹ̀.
Èrí kọ́ dì sí o.
Wàláhì ìwé
Wọ́n ń dalẹ̀ síbẹ̀ ni.
Wọ́n ń dalẹ̀ bẹ́ẹ̀ ni o.
Wọ́n dalẹ̀ bẹ́ẹ̀ ni o.
Èyí tó fi wá rí wọ́n sì ní yusalu al-khayra, yusalu al-khayru inda ru'yatil fi makani al-khayr àbí.
Àyè oore náà ti béèrè oore.
Ibi a bá ti rú orí abèrè ẹ̀.
Á béèrè oore ń bẹ́ẹ̀.
Èyí tó fi wá béèrè yìí pé tọ̀ Ọlọ́run ọgbà o.
Ọlọ́run ọgbà o.
Ọlọ́run ó ṣe dúpẹ́ fáwọn náà o.
Ọlọ́run láti kó ṣe tiwa náà o.
Nítorí wọn pé ọ̀rẹ́ rubbish.
Yóò tún máa bínú pé rubbish.
Yóò pé yóò tún pè yóò tún pè lẹ́yìn rubbish.
Rubbish. Rubbish.
Ṣé àwọn kóńtò ọ̀hún àti kọ́ ọmọ látọ̀ láti àzàlí ni. Wàláhì kọ̀dà sọ́sẹ̀ tí ó fi wẹ̀.
Kò sọ́sẹ́ tí ó fi wẹ̀.
Níta àti kọ́ fún wọn.
Òwe ìran mẹ́tẹ̀ẹ́ tó sì lérí tiẹ̀ kò ní yẹ o.
Irú wọn náà irú wọn náà ń bẹ nínú àwọn tí ó wù wá.
Lérí àwọn tí ń wò wá ń bẹ lérí Àmẹ́yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ gidi.
Àmẹ́yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ fún authentic.
Fún authentic Salati.
Àtẹ̀yìn tẹ́ ń jẹ́ olólùfẹ́ fún atáyéṣe.
Àti olólùfẹ́. Fún atáyéṣe.
Àtẹ̀yìn tẹ́ ń jẹ́ olólùfẹ́ fún àfáwọn Yasalunaka.
Àti olólùfẹ́ Yasalunaka.
Gbogbo yín pátá.
Gbogbo yín pátá.
Tínú yín ń dùn báyìí.
Tínú yín ń dùn báyìí.
Ìdùnnú ò ní wọ́n nulẹ̀ yín.
Ẹ máa ṣe rire ni.
Orí ayọ̀ ò ní wọ́n nulẹ̀ yín.
Orí ayọ̀ ò ní wọ́n nulẹ̀ yín.
Àánú ò ní wọ́n nulẹ̀ yín.
Àánú ò ní wọ́n nulẹ̀ yín.
Gbígbàdúrà ó máa pọ̀ sínú lé yín.
Gbígbàdúrà ó máa pọ̀ sínú lé yín.
Ọlá Fatiha.
Àlùbáríkà alihamudu rabili alamina rahmani arahimi maliki yaumidini iyyaka na'budu wa iyyaka nasta'inu ihdina siratal mustaqima sirata an'amta alayhim ghayril maghdubi alayhim
Wala
yasaluna.
Babalágége yasalunaka anil Ilori.
Lẹ́nu babalágége.
Lẹ́nu Babalágége.
Torí mi ò tó ṣàdúrà fún bàbá wa Saiful Qadiriyya.
Wọ́n láwọn ò tó ṣàdúrà fún bàbá Saiful Qadiriyya, àmọ́ Babalágége tó ṣàdúrà fún wa.
Kọ́lọ́n wọlá bàbá náà.
Ọlọ́run wọlá bàbá náà.
Àyè yìí.
Àyè yìí.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ọlọ́mọdé ó bàjẹ́.
Téèyàn bá wọ bí.
Téèyàn bá wọ bí táwa yìí.
Tínú rẹ̀ ò bá dùn.
Tínú rẹ̀ ò bá dùn.
Inú rẹ̀ ò lè dùn mọ́ láyé.
Ìran mẹ́ta tiẹ̀ yóò mọ tòsí lọ ni, inú rẹ̀ ò lè dùn láyéláyé.
Inú rẹ̀ ó máa bàjẹ́
Inú rẹ̀ ó mọ bàjẹ́ lọ láyéláyé ni.
Kọ́lọ́n wa wọlá ọjọ́ kan.
Kọ́lọ́n wọlá ọjọ́ kan.
Wọlá ọjọ́ tí bàbá ọ̀tẹ́.
Wọlá ọjọ́ tí bàbá Saiful Qadiriyya.
Tí wọ́n fi ṣe khidma fún
Tí wọ́n fi ṣe khidma fún Maulana Amirul Jaysh.
Wọlá àwọn ọjọ́ náà.
Wọlá àwọn ọjọ́ náà.
Ọlọ́run má gbé yín ṣubú láéláé.
Ọlọ́run má gbé yín ṣubú láéláé.
Wọlá pé ọjọ́ kan ó wà nínú ọjọ́ kan tó yá sí pé ìnira lẹ́ fi tẹ̀lé wọn lóde.
Ọjọ́ kan wà nínú ọjọ́ tẹ́ fi ìnira tẹ̀lé wọn lòde.
Tẹ́ ẹ̀ lálàáfíà. Pé ẹ lálàáfíà.
Ẹ ní fàlàáfíà lọ. Ẹ lè má ẹ lè fẹ́ bí lọ.
Ṣé kí wọ́n dá wọn dá ni?
Kí wọ́n dáfà mi dá ni.
Jẹ́ mú mọ́ra.
Tòun ti bẹ́ẹ̀ náà a sì máa lọ. Àròjọ máa ní wa lójú agbo náà.
Wọlá ọjọ́ náà.
Wọlá ọjọ́ náà.
Ọlọ́run ò ní jẹ́ kára yé gbé ṣubú.
Ọlọ́run má jẹ́ ara yóò rí bí láéláé.
Wala la ilaha illallah.
La ilaha illallah.
Wọlá ọjọ́ kan.
Wọlá ọjọ́ kan.
Táwọn ọ̀tá ń gbèrò àti gbé mi yìí gẹ́gẹ́ ṣubú.
Táwọn ọ̀tá ń gbèrò àti gbé yẹ̀sì ṣubú.
Tí bàbá ọ̀tẹ́ wá jáde.
Bàbá ọ̀tẹ́ wá jáde.
Kìí ṣe àlàníyà.
Kìí ṣe àlàníyà.
Sìríyán.
Sìríyán.
Pé ọmọ ìyá mi ni.
Ọmọ ìyá mi ni nǹkan kò ní ṣe.
Kò ní ṣubú.
Kò ní ṣubú.
Wọlá contribution wọn.
Wọlá ìdásí wọn jọ náà.
Pé kí n má ṣubú.
Pé kí yẹ̀sì ó má ṣubú.
Bàbá Ọlọ́run ò ní gbé yín ṣubú.
Ọlọ́run ò ní gbé yín ṣubú láyéláyé.
Wala la ilaha illallah.
Illallah.
Wọlá bàbá Mudirul Markaz.
Wọlá bàbá Mudirul Markaz.
Wọlá ọjọ́ tí ayé rò pé ó ti tán fún
Wọlá ọjọ́ táyé rò pé ó ti tán.
Tọ́lọ́run tún wá gbé wọn dìde padà.
Ọlọ́run tún wá gbé Babalágége dìde.
Bàbá.
Babalágége.
Ọlọ́run ò ní gbé yín ṣubú.
Ọlọ́run ò ní gbé yín ṣubú láyéláyé.
Ayé yìí.
Ayé yìí.
Ọlọ́run ò ní jẹ́ fi pìtà burú.
Ọlọ́run má jẹ́ fi pìtà burú láyéláyé.
Wala la ilaha illallah.
Illallah.
Wọlá ẹnu àṣẹ.
Wọlá ẹnu àṣẹ.
Tí bàbá Mùlánà Asadul Waizin.
Tí Mọ̀lánà Asadul Waizin.
Tí wọ́n fi ṣàdúrà fún bàbá wa.
Tí ní tinú tẹ̀mítẹ̀mí.
Wọlá ẹnu àṣẹ wọn náà.
Wọlá ẹnu àṣẹ nìna.
Wọlá àfẹ́ tí ń bẹ láàrin.
Wọlá àfẹ́ tí ń bẹ láàrin yín.
Ọlọ́run ò ní bà tí ń jẹ́ láéláé.
Ọlọ́run má bà tí ń jẹ́ láéláé.
Gbogbo àwọn tí wọ́n bá ń bẹ ń kọ̀rọ̀.
Gbogbo àwọn tí wọ́n ń bẹ ń kọ̀rọ̀.
Tí wọ́n ń gbèrò pé ah.
Tí wọ́n ń gbèrò pé ó fẹ́ tán.
Sóhun nìkan ni.
Sóhun nìkan ni.
A rí lọ́tún.
A rí lọ́tún.
A rí lósì.
A rí lósì.
Ó ń tẹ̀.
Kódà ẹlòmíín torí tí ilé wà Ọlọ́run rán wá sí pé sẹ́fù sí wá sí mí náà mọ̀ sí wá sí.
Èmi náà mọ̀ ṣe.
Ọlọ́run sì rán wá sí.
Sóhun nìkan ni.
Sóhun nìkan ni.
Gbogbo àwọn dọ̀gí náà.
Gba
Àwọn hikidu, àwọn àdáwà. Gbogbo àwọn tí wọ́n pètè pèrò.
Wọ́n pètè pèrò.
Pé ìjọ kan ń bọ̀.
Ìjọ kan ń bọ̀.
Tí ó ṣubú.
Àwọn kù díẹ̀ fún un.
Ọlọ́run ò ní àkọ́kọ́ òun níyà.
Ọlọ́run ò ní sọ àníyàn wọn bú ní dòdòdó.
Ọlá ilaha illallah. Ọlọ́run tí ó gbé ọba Mọ̀lánà Sheikh Adam ṣubú.
Ọlọ́run tí ó gbé wọn ṣubú.
Ọlọ́run ò ní gbé ń ṣubú.
Ọlọ́run gbé ṣubú láéláé o.
Ààyè yìí.
Ààyè yìí.
Ọlọ́run ò ní ṣe lóhun nìkan.
Má ṣe lóhun nìkan.
Ọlọ́run ó jẹ́ kírú ẹ̀ pọ̀ Nàìjíríà.
Ẹ̀ pọ̀ Nàìjíríà yìí.
Ọlá ilaha illallah. Ọlá Fatiha.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdinas siratal mustaqim.
Àbáwa
Yasalunaka.
Ọlọ́run ó ṣàlékún àánú rẹ̀ Ọlọ́run ò ní padà lẹ́yìn.
Ọlọ́run ṣàlékún àánú Ọlọ́run fún yín. Ọlọ́run wà lẹ́yìn láyéláyé o.
Ọ̀rọ̀ kan tẹ́ ẹ sọ.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn.
Pé ọjọ́ kan.
Ọjọ́ kan.
Tí Saiful Qadir yà rí pé ah ọmọ ìyá mi ni.
Ọmọ ìyá mi ni nǹkan kò gbọdọ̀ ṣe kẹ́.
Nǹkan kan ò gbọdọ̀ ṣe.
Nǹkan kò gbọdọ̀ ṣe.
Bí Saiful Qadir yà ti rí nu.
Bí wọ́n ti rí nu o, wallahi tallahi.
Òun ló jẹ́ sọ́lẹ̀ kan pé ogun kọ́ leléyìí.
Ogun kọ́.
Ṣẹ́ẹ̀sì rí wípé tó bá já sí wípé kéèyàn ó fò.
Kéèyàn ó fò.
Ká máa fò báyìí.
Kéèyàn máa fò.
Kò sí ẹni tí ò lè fò níyà yìí.
Kò sẹ́ni tí ò lè fò níyà yìí.
Kò sẹ́ni tí ò lè fò níyà yìí.
Sẹ́ni tí ò lè fò tí ò lè gbé bọ́dì níyà yìí.
Àmẹ́lòmí ò fò.
Ẹlòmí ò fò bẹ́ẹ̀.
Yóò sì ṣubú.
Yóò wá lè já sí làgùn.
Àgbẹ̀ òun náà gbé bọ́dì náà.
Òun náà gbé bọ́dì ni.
Àwọn tó bá yẹ fún wọn yóò sì láǹdì bí ọ̀dà.
Lọ làgùn omi gbé lọ́rùn.
Ẹlòmí ò sì gbé.
Ẹlòmí ò gbé bọ́dì.
Yóò ta haraka.
Yóò sàṣẹ.
O ti yé báwọn tó bá gbé.
Tó bá gbé bọ́dì.
Yóò sì balance.
Yóò balance.
Tó bá ti wá balance báwọn.
Tó bá ti wá balance báwọn.
Àwọn yóò máa dáwó fún un.
Àmọ́ á dáwó fún un.
Bẹ́ẹ̀ lómi bá wá fún ẹlòmíì lè bẹ́ láti rí ọ́fṣẹ́ báyìí.
Ẹlòmíì wa bẹ́ àtẹ̀yọ ọ̀fṣẹ̀.
Yóò sì bẹ́ lẹ́lẹ̀.
Yóò wá bẹ́ sílẹ̀ Wọ́n máa náwó fún un.
Àwọn yóò máa náwó fún Bẹ́ẹ̀ lómi bá bẹ́ bẹ́ẹ̀.
Ẹlòmíì bá bẹ́ bẹ́ẹ̀.
Lẹ́yìn ìgbà tó bá dá lápá kò tó bá nílẹ̀ ní gbé.
Láyé ibùtù fi ẹwà láyà yá.
Wọn àní ẹgbẹ́ ìwà tà ránṣẹ́. Ẹ tọ́ra sùn bọ́ọ̀lù tá à ń fẹsẹ̀ gbá yìí.
Bọ́ọ̀lù tá a fẹsẹ̀ gbá òun.
Ẹlòmíì máa bọ́ọ̀ gbá ju àwọn Ronaldo lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àti kọ́ wípé ẹsẹ̀ rẹ̀ wọ́n máa ṣiṣẹ́ o.
Yóò máa ṣiṣẹ́ o.
Àmọ́ kò ní pé owó.
Kò ní pé owó gidi.
Àsáìdì náà ni wọ́n máa gbá.
Gbá sáìdì kí àbàdá.
Títí tí ó fi dàgbà. Eré àsáìdì náà ni wọ́n parí ẹ̀ sí.
Ìyá sáìdì ló parí ẹ̀ sí.
Ọ̀rọ̀ sísọ yìí.
Ọ̀rọ̀ sísọ yìí.
Ẹlòmíì ń sọ tó bá ti bẹ̀rẹ̀.
Ẹlòmíì tó bá ti bẹ̀rẹ̀.
Àwọn yóò sì máa yàwó fún un.
Àyọ̀ máa yàwó fún un.
Bẹ́ẹ̀ ló ń bá gbọ́ máìkì tí máa ń sàwùsù.
Bá sàwùsù.
Àwọn ará abúlé àtúnra àwọn àyè.
Ìpínlẹ̀ tí ráàlì eléyìí.
Ohun ẹ̀sọ́ á rí bí àyè bí gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ kìíní báyìí.
Ìdí sọ́dún o.
Ìdí sọ ń dùn.
Òun nìkan ní gbádùn ààrẹ.
Òun nìkan ní gbádùn ààrẹ.
Báwo ni gbádùn rẹ̀?
Òun ní tó bá ṣe ń gbádùn mi, àwọn ènìyàn ń gbádùn ẹ̀. Ntọ́jẹ́ kọ́lọ̀ wọn wá fi adùn sí ntọ́lọ̀ ń ṣe fún yín.
Ọlọ́run sí mo láyé ṣe Kádìríyà.
Òun ni ìyá yín.
Ìyá yín ni. Gògóńgò òun ni Ọlọ́run ti kó síbẹ̀.
Ọlọ́run ní kọ́ mọ́.
Ó báláǹsì.
Saiful Qadiriyya bàbá ọ̀tẹ́ yìí sẹ́ni tí ẹ jọ dúró báyìí tí ó wà dẹ́yìn tí ó tún wí nǹkan mi.
Bẹ́ẹ̀ni, tó bá sọ lójú wọn sọ lẹ́yìn rẹ̀.
Òun lèmi ń sọ yìí, èmi.
Àtayéṣe.
Àtayéṣe.
Àtayéṣe o.
Asadul Wa'izin.
Ọmọ Àbálágége.
Òǹkà ó ti kọjá.
Ó ti kọjá.
Ọ̀rọ̀ pé lágbájá ẹ̀rù ń bà.
Ẹ̀rù kí ni?
Lágbájá
ń bẹ̀rù wa ni.
Ó ti kú nínú ọ̀rọ̀ mi.
Lẹ́yìn sùn kádì òfò lókù.
Èmi bẹ̀rù èèyàn.
Sẹ́rù àfọlọ́.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Èmi kì í rí yàn kí n mọ yín tí ó bá ní ẹ̀yìn lára.
Tí ò bá lẹ́yìn.
Yìnyín ní yìn yìn sì ní bù.
Ká máa rẹ̀ yìn Àfilẹ̀.
nígbà tí ó bá sẹ̀mí. Òun ni táwọn kan bá ń wí pé àwọn ọ̀rọ̀ tó ti kọjá kan ti lọ.
Àwọn ọ̀rọ̀ ti lọ ti lọ Ti lọ tètè.
nílẹ̀ yìí. Ó ṣe àwọn ọ̀rọ̀ àwọn àgbàlagbà.
Àwọn ọ̀rọ̀ àwọn àgbàlagbà.
Pa aṣọ ọ̀rọ̀ tí ó ju ẹnu wa lọ.
Bẹ́ẹ̀ni.
Ọdún náà ọ̀rọ̀ tó ju ẹnu wa lọ.
Masha Allah.
Aṣọ a sì túbà rẹ̀.
Àtúbà rẹ̀ ní kọ̀rọ̀ àti gbangba.
Àbí ẹsẹ̀ àdúnáka. A sì túbà rẹ̀.
Kọ̀rọ̀ àti ní gbangba.
A ṣe ń torí àwọn àfa wa.
Orí àwọn àfa wa ni èyí.
Àmọ́ bá a ti wá ṣe òun, a ṣe débi wípé àwọn àfa wa gan wọn ò kò dùn mọ́ wọn.
Tó ń ta wọn lára pé
Kò dùn mọ́ wọn, wọn ò fẹ́ á ṣe.
Ọ̀fẹ́ bẹ́ẹ̀.
A máa gba yọ̀ǹda tá a fi ṣe.
Masha Allah, ìfẹ́ àfa ló mú wa ṣe.
Tá a bá gba yọ̀ǹda ńjọ́ náà, àwọn àfa wa ò ní jẹ́ á ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwa gba yọ̀ǹda. Àwa ṣe làwọn àfa wa tún wá bá wa wí. Èyí ń sọ gbangba. Bàbá Mùdírù bá wa wí.
Babalágége bá wa wí.
Gbogbo ohun tó bá wù lẹ́sẹ̀ lẹ̀ kí wọ́n sọ sí wa.
Kí wọ́n sọ sí wa bó ṣe wù ó pọ̀ tó.
Ìyẹn sọ̀rọ̀ tó bá wọn.
Ìyẹn sọ̀rọ̀ tó bá wọn. Babalágége bá wọn àlùfáà wí.
Yà á lè síra pẹ̀lú àwọn bàbá wọn.
Lè síra pẹ̀lú àwọn bàbá wọn, síra nù lè síra gbangba.
Babalágége sọ.
Babalágége sọ bẹ́ẹ̀.
Mo sì síra bẹ́ẹ̀.
Àtàyè ṣe síra bẹ́ẹ̀.
Bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin.
Bàbá ọlọ́lá ọba ìlú Ìlọrin.
Àwọn náà ní lè síra.
Wọ́n ní lè síra pẹ̀lú àwọn àgbàlagbà.
Mo síra bẹ́ẹ̀.
Àtàyè ṣe síra bẹ́ẹ̀.
Bàbá ìmáàmù àgbà náà.
Àwọn àgbà náà sọ bẹ́ẹ̀.
Àjọ wa síra pẹ̀lú àwọn àgbàlagbà.
Àtàwọn àgbàlagbà àti síra nulẹ̀ àti ta pẹ̀lú àwọn àgbàlagbà ni.
Bẹ́ẹ̀mi àtẹnìkan bá wá ní gbólóhùn aṣọ nísìnyí tí ọba wa bú mi wá ní ẹni tó ti bú àwọn àgbàlagbà mo ní eré yín ti dàrú.
Yóò máa rí fa sọ̀rọ̀ tàná.
Ẹni ó bú àwọn àgbàlagbà ní ẹni àwọn kan ni wọ́n kọ́ bú Sheikh Adam. Bẹ́ẹ̀ bá gbọ́ ohun tí wọ́n fi bú Sheikh Adam jọ náà késẹ̀ ti rẹ̀ ń bẹ̀ ẹ̀ pílẹ̀ yẹn o.
Wọ́n gbọ́. Kò sí dẹ̀ jẹ́ wọ́n yóò.
Tí wọ́n yẹ bú Mọ̀lánà Sheikh Adam léèbú tó já sí wípé bẹ́ẹ̀ bá rí ìdá yọ̀fẹ́ lè bẹ́ẹ̀ wọn lérí. Àwa yọ da, àwa yọ ahọ́n, ahọ́n tá a wá yọ ni àlàkàyè wa ò débi wípé ẹni wọ́n bá bú àwọn àgbàlagbà òun ló yẹ ká fèsì. Làákàyè wo èdè bẹ́ẹ̀ ńjọ́ náà ìtalára ni àwa kan ń hu gbogbo ntí ọ̀yẹ́ ahu lọ ni àti wá padà a sì ti túbá a sì ti dọ́gba. Bẹ́ẹ̀ nìkan bá wá fẹ́ àtàkì mínísì yóò tún wá rántí eléyìí òun èmi máa ń sọ fún wa pé eré yín dàrú bẹ́ẹ̀ yín ti ń wí wọn àwọn bàbá òun ti yọnu. Ọ̀dọ̀ tiẹ̀ ni pírọ́blẹ́mù kù sí.
Bàbá yẹn ti yọnu, wọn ti la yọ̀ǹda rẹ̀ ayáfi rẹ̀. Afallahu amma salaf.
Inú àwọn tí wọ́n wá, inú àwọn tí wọ́n tún ń bá mi sọ fọlọ́hún pé ah Ọlọ́run kò rí bẹ́ẹ̀.
Ọmọ ìyá mi ni.
Bó ti rí ni inú ẹ̀ Saiful Qadiriyya.
Aláìsèkú lánìyàn. Tó bá kà ní ẹnìkan ọmọ àlìjánà ni.
Inú ẹ̀ Saiful Qadiriyya.
Tó bá kà ní ẹnìkan ọmọ àlìjánà ni.
Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Mo dúpẹ́ pé mo rí àforíjì Ọlọ́run lára àwọn bàbá náà.
Alhamdulillah.
Mo rí.
Alhamdulillah.
Mo rí, mo rí, mo rí dáadáa.
Àwọn bàbá yẹn yọnu o.
Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó wá dá ẹ̀yin náà lẹ́yìn torí ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀ ń tún ṣe nígbà náà àbí ẹ̀sán náà nígbà náà lẹ́yìn lọ́pọ̀ jù.
Ju èyí táwa rí lọ. Àmọ́ gbogbo ẹ̀ làwọn èèyàn wa ń sọ fún wa lọ́kọ̀ọ̀kan, a sì mọ àwọn tí wọ́n ń dàrú. Táwọn náà sì ń jọmọ mọ́ríkàsì, gbogbo wọn mọ̀ mọ́lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Mo dúró de wọn náà ní ó kù díẹ̀.
Kódà àtàwọn tí wọ́n ń sọ ṣéfù sí pẹ̀lẹ́.
Kódà àwọn tó ń pé àtàyè ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àtàyè ṣe mọ̀ ní Pẹ̀lẹ́ ṣéfù lọmọ ya.
Wàlẹ́ alùkùwà, bí mo ṣe wà yìí, mo wà friendly.
Dáadáa.
Mo wà jovial.
Bàbá rọ̀.
Mo wà Mo wà humble.
Bàbá wà active dáadáa. Ẹ bọ̀ humble, very humble man.
Mi wà kíẹ́nì de.
Ẹ Ẹ wà kẹrin sàfẹ́ tó náà bá wà kẹrin.
Mi wà kíẹ́nì. Sólòtọ́.
Bẹ́ẹ̀ni sà.
Tọ̀, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, àmọ́ tèmi ni wípé má kọjá ààlà tó yẹ kó wà.
Salamu alaikum.
Má kọjá rẹ̀, torí àwa yìí
Wí.
Katapila tá à ń wà.
Katapila.
Tá à ń wà.
Tá à ń wà o.
Àti gbòǹgbò àti gbogbo ẹ̀ ní máa wú.
Lódìdí.
Àti wáyọ̀ yìí tí wú gbòǹgbò kú mbẹ́.
Àti yọkù mbẹ́.
Ọwọ́ kèyí tí gé ẹ tuntun.
Wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ tuntun tí ọba mọ àwọn ara ẹ̀ pé wọ́n kọlu abalágége o ti bá wọn a ní wú gbòǹgbò mọ́.
Ẹ tuntun olókùn tá a máa gé.
Ẹ tuntun wọn ló kù tá a máa gé.
A máa dán wọn máa rí kí Àbújá ìjẹkulẹ̀ tuntun yìí.
Bàbá wa Saiful Qadiriyya.
Saiful Qadiriyya.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Ọlọ́mọ fi yín lẹ̀ o.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Ọlọ́mọ fi yín lẹ̀ o.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Ọlọ́mọ fi yín lẹ̀ o.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Ọlọ́mọ fi yín lẹ̀ o.
A da wákà yìí.
Wákà yìí ní sè.
A dà bí ẹ̀mẹ́ta.
Ẹ̀mẹ́ta.
Tá a bá ti wílẹ̀ ẹ̀mẹ́ta fún Saiful Qadiriyya, Saiful Qadiriyya, wọn wà sàdúà.
Ẹ àfẹ́ gbàdúrà.
Ara bana rẹ lọ.
Ara bana ìṣe.
Ẹ ọfẹ gbọ́ Habibun.
Habibun.
Wákà náà.
Na bàbá.
Àlékún ọlá o fún bàbá authentic, àlékún ìkẹ́ fún Amiru Jẹ́ṣí.
Àlékún ọlá
fún bàbá authentic, àlékún ìkẹ́ fún Amiru Jẹ́ṣí. Bẹ́ẹ̀ bá ń kí bàbá authentic, tí ó bá wá kí Amiru Jẹ́ṣí Salati, irun bàbá ọ̀tẹ́ ò ní dùn dáadáa.
Bí ẹ bá ń kí bàbá ọ̀tẹ́ lónìí. Tí ó bá kí Mọ̀lánà Tí ò bá kí Mọ̀lánà Amirul Jaysh. Eléyìí ò gbé mi débẹ̀ kẹ̀.
Inú bàbá ọ̀tẹ́ ò ní dùn dáadáa.
Inú bàbá ọ̀tẹ́ ò ní dùn dáadáa.
Àlékún ńlá fún bàbá authentic, àlékún ìkẹ́ fún Amiru Jẹ́ṣí.
Àlékún ọlá
fún bàbá authentic, àlékún ìkẹ́ fún Amiru Jẹ́ṣí. Àlékún ọlá o fún bàbá authentic o, àlékún ìkẹ́ fún Ìndá Sálátì.
Àlékún ọlá
fún bàbá authentic, àlékún ìkẹ́ fún Ìndá Àlékún ọlá o fún bàbá authentic o.
Salati.
Bàbá ọ̀tẹ́, Ọlọ́run kó ṣàánú yín sí.
Àlékún ìkẹ́ fàdàmálì Ìlọrí.
Ọlọ́run jẹ́ ẹ máa gbádùn sí bàbá.
Ẹ bá ń wí bẹ́ẹ̀.
Babalágége ta lọ́lọ́ bá wa kẹ́ bàbá. Babalágége
Àlékún ìkẹ́ fún bàbá.
Alágége.
Àlékún ọlá fún bàbá authentic Salati.
Ọlọ́run jẹ́ máa gbádùn yín sí.
Àlékún ọlá fún bàbá authentic, àlékún ìkẹ́ fún Nakibu Ashraf.
Àlékún ọlá fún bàbá
Aláṣẹ ìlàkí Bùrọ̀ṣẹ́ Àfúlàlà tó tì yìí.
Àlékún
Ọlọ́run bá wa kẹ́ta náà bá wa dúró ti tòní. Láàrin Ọlọ́run.
Àlékún ọlá o fún bàbá authentic, àlékún ìkẹ́ Fasibuna Allah.
Bàbá ọ̀tẹ́, Ọlọ́run jẹ́ máa
Àlékún ọlá
Gbogbo wọn pátá ni wọ́n bí Mọ̀lánà Ṣẹ́kù Kádìríyà.
Àlékún ìkẹ́ fún
Ọlọ́run bá wa kẹ́ Mọ̀lánà Ṣẹ́kù Ṣàdìlì.
Ya Amira Lijaisi.
Mọ̀lánà Amirul Jaysh.
Yahaya Salati.
Yahaya Masalati.
Wulidita sa'ida wa'ishita sa'ida wa mita sa'ida wa akhlafta su'ada abadaka.
Ire o. Lu ayé ríire. Àmì Jésù tún kú lé ríire ni. Ẹ tún wá fi àwọn ọmọ eléríire eléríire kalẹ̀ lẹ́yìn.
Kum bi salam.
Bàbá Àmì Jésù.
Assalamu alayka ila yaumil qiyamati. Àlékún ọlá o fún bàbá authentic, àlékún ìkẹ́ fún Amiru. Kul huwa Allah, bismillahir rahmanir rahim, kul huwa Allahu ahad, Allahu samad.
الله يلد ولم يولد ولم يكن له كفوا.
Mọ̀lánà Saiful Qadiriyya.
Alhamdulillah.
Bàbá la dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọlá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Inú mi dùn púpọ̀.
Bàbá inú àwọn dùn.